Ṣe ń rí ọ̀tọ́júbọlé. Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi. Àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó kòfó. Mẹ́ra jẹ̀bi, mẹ́ra kòfó. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí páńpẹ́ tójúbọlé kiri. Àmọ́ èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn. Àìmọ̀kànmọ̀kàn ẹ̀dá ní ń jẹ́ kẹ́dá jẹ̀bi o. Ẹni bá fàgbò dandan á fàgbò kẹlọ́mọ yẹn dájú o. Ẹni tó ti mọ̀nà tán, tó ti mọ̀nà tán òwe tó wá kọ́ rí bọ́gbó. A wọ́n nà ẹ́ ò ń sunkún. Àìmọye èèyàn ló ti kò sí páńpẹ́ tójú bọ́lẹ̀ kiri. Kí ló ń lé wọn kò sẹ́ni tó mọ̀ ọ́. Mẹ́ra jẹ̀bi a ò ní jẹ̀bi. Káfíń kọ́gbọ́n ẹ̀yìn obìnrin òwe.
Àwọn ìwé ń jà bí ìjà lọ.
Bọ́ bá táyé rẹ wá ó tún yà. Èmi ògún ajé pagbá rìn pagbá òbúrìbúrì pagbá wọ̀lú wáṣẹ.
Gbéra. Ẹ gé gbogbo bí kọ fún yẹn, ẹ gé. Ó nìyẹn.
Mo pa lógúnlógún, mo pa lọ́gbọ̀n lọ́gbọ̀n.
Agbáwo.
Èmi lèmi ń faṣẹ́ mu mi lótùú fẹ́.
Bàbò.
Ọ̀yá, máa mú bọ̀, máa mú bọ̀, máa mú bọ̀, máa mú bọ̀.
Eléyìí.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Gbéra kó gbà báyìí. Bàbá ìjọ.
Ẹran tọkù, máa mú bọ̀, máa mú bọ̀.
Kéré tó nǹkan tó bá lọ tẹ anybody mọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀yá.
Wọ́n yé sọ̀hún jọ. Ah, eléyìí ò ní ṣéǹjì lórí rárá. Ilé ọjà tó wà òkè ni. Mo wèrè lè bóyá ń wò bí olúndùn ṣá. Ga ọ́. Àwọn ń wò bí olúndùn tó kàn ń ṣe bálabàla.
Àbí tún mí.
Àwọn eléyìí tó kàn tiẹ̀ lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, wọ́n fẹ́ wá sọ ní ṣéǹjì ò tí pé Ọlọ́run la kọ ẹ̀.
Wọ́n dùn.
A máa gba ṣéǹjì ẹ̀ lọ́rùn.
Ayé.
Bàbá ẹja ṣe kí ara ẹ̀ pé full supply lání tó dẹ̀ wálé ò tí pé dọ́sìn kan o.
Kí ni ìṣẹ̀lẹ̀ tí ọ̀fẹ́ kú tán?
Ẹ dù.
Mo pa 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 kò fẹ́ kú. Wọ́n tún pa. Èmi ògún ajé pagbá rìn pagbá òbúrìbúrì pagbá wọ̀lú wáṣẹ̀. Mo pa lákọlákọ, mo pa lábolábo.
Ẹ dù.
Ayídọ̀.
Bàbá.
Ẹran tọkàn máa mú bọ̀.
Ọ̀gá ní ti.
Ibo ni mo wà?
Ẹgbẹ́ ṣáláàní níbòrò ó ti yí ẹ̀. Ibi tó ń wó yín sí ọjọ́ Shoprite, òrà àwọn tó ń rajà ń bẹ̀. Wá ta lélẹ̀ tó bẹ̀rẹ̀ ibo lòún wà lọ́wọ́ mi. Mímọ̀ já ẹ̀rí ni kò lọ kú kò dẹ̀ kú dànù. Ó dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
Ta ni mò ń gbóhùn rẹ̀ bẹ́ẹ̀? Ta ni sọ̀rọ̀?
Eléyìí ọmọ bẹbẹ yóò yí ó kàn ń rojọ́ tí ó kàn mí lọ́wọ́ tí ó kàn mí lẹ́sẹ̀ fẹ́mi ń bí ní ṣá.
Ọ̀gbọ́n tí mọ́tò ń tẹ họ́nù. Àwọn kọ́sítọ́mà tí ọ̀kẹ́ rẹ nu. Àwọn ni.
N tó mú ní ká ṣe kíá nìyẹn bàbá.
Sẹ́lẹ̀ ní sọ̀rọ̀.
Eléyìí gangan eléyìí.
À ń lọ sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀.
Ó tọ́ bẹ́ẹ̀.
Ó kọ́ aṣọ rẹ ti ń jẹ́ lé aláró. Ń bọ́ lọ sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀.
Ibi tó ti ń tsọ gangan, ibi tó ti tsọ bẹ́ẹ̀ lélẹ̀ bàbá.
À lọ sọ bẹ́ẹ̀.
Ó tọ́ bẹ́ẹ̀.
Èmi ògún ajípagbá rìn pagbá òbúrìbúrì pagbá wọ̀lú wáṣẹ̀. Ọ̀dà. Bá fẹ́fẹ́ bá fẹ́. Ojú òtó ń tádìí ẹ fi ṣègbọ̀nsẹ̀. Bọ́jọ́ bá yọ tọmọdé tàgbà ní rójú ọjọ́. Kóṣókóṣó kàṣàkàṣà. Kóṣókóṣó kàṣàkàṣà. Bọ́mọdé ilé bá kú àwọn àgbàlagbà ní wọ́wọ́ tí wọ́n fi sìnkú ẹ̀. Kóṣókóṣó kàṣàkàṣà. Báwọn àgbàlagbà bá kú àwọn ọmọ èké ní wọ́wọ́ tí wọ́n fi sìnkú ẹ̀. Orí gbígbé òde ọ̀run o. Kọ́ wá porí tútù òde ayé tiẹ̀ wá. Kẹ́ bọ́ sígboro ayé kẹ́ wá lọ rí.
Ah, bàbá kí ló ṣẹlẹ̀?
Ẹgídọ̀.
Bàbá,
Apá mi fẹ́ jábọ́.
apá yín fẹ́ jábọ́. Ẹ̀yin àti ta lẹ́jọ́ ń jà.
Dájú ṣáká yáàgò burúkú leléyìí. Sórí ọmọbìnrin kò ṣeé pa, kò ṣeé kàn lóògùn. Ẹran èèwọ̀ leléyìí o.
Bàbá,
A ní ṣiṣẹ́ farabalẹ̀. Mo bá sọ fún ọ pé náà ń jó lórí omi.
Ní kí n lọ rè kéru rẹ̀ wá. Sọ wá rí bí ọba wá ṣe é pa tí ò ṣe é kàn lóògùn kò ní lọ, ẹlẹ́ṣẹ̀ rẹ̀ kan ò ní lọ láì ní jìyà.
Bàbá, kò ṣe patẹ́ ń sọ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀, kò lè jẹ́ jù kan lọ lọ́wọ́ orin tútù, ó máa balẹ̀.
Iṣẹ́ kan lèèyàn ń ṣe tí èyí ṣe mí, àwọn ò ní ṣàwó ṣe. Iṣẹ́ tẹ̀mí ń ṣe yìí, mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá tó bí bàbá ńlá bàbá mi, ìran bàbá ńlá bàbá mi ò sì ṣe rí. Sọ wá rélé yìí, ẹlẹ́ṣẹ̀ rẹ̀ kan ò ní lọ láì jìyà o. Ó wà á tókùn kúrò lọ́rùn rẹ̀, ọba mú wọnú yẹ̀wù lọ. Wọ́n máa kó òbó tó bá gbó olú mẹ̀ṣúbò mẹ̀ṣúbò mẹ̀ṣúbò.
Bàbá.
Igi mi ò ṣe tán tí ó. Bàbá bàbá, igi mi ò gbóhùn igi rẹ̀, ọ̀pẹ mi ṣe tán tí ó gbóhùn ọ̀pẹ rẹ̀. Wọ́n máa jí kiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ìkà ikò ìkà ikò ìkà.
Ẹ bàbá, ẹ má bínú. Ṣe rí àtàyà òòṣà àti kòbó àti kàbó yẹn kò yé yín, mi ò ní kó bá lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ní aláṣẹ ń tẹ́ bá ti sọ náà ni. Bèmí kan ń wo ni pé wo owó ọmọ ìgbé ìwà ó kún wájú ó kún lẹ́yìn ibẹ̀ tó ń bọ̀, ó ti yé yín bọ̀. Ẹ wá pa eléyìí bó ṣe wà yìí, apá ẹnìkan bíi 4 kilo ni.
Ẹ̀ẹ́dọ̀ kú òun bẹ̀. Mo ní wọ́n ń bá sọ fún ọ pé náà ń jó lórí omi ní kí n lọ rè kéru sọ ọ̀ya mọ gbèǹde inú ilé wọn mọ kó bo ní ìkà ikò ìkà ikò igi mi ọmọ gbóhùn igi rẹ̀.
Dìde jọ.
Ẹ̀rìn ìwọ ni ọ wá ní lọ.
Pẹ́ẹ́rẹ́ kò dìde ta ẹ wá orí ẹ yìí ni bàbá yìí.
Mọ mú nso Mọ mú nso lọ rè fi òun sínú.
Ọ̀gá bàbá ìjọ òkú wúlò.
Subhanallah, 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 subhanallah. Ah, wáyé lójú dáná, láwọn ní kálíbù náà, wáyé lójú dáná, láwọn ní kálíbù.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Mo tuntun lálàá burúkú tí mo sọ fún ẹ yẹn, ó ti tẹ̀lé kẹta. Démọ́lá, mo ní wọ́n ń bá mi fà á.
Ok, farabalẹ̀, wọ́n ń bẹ́ẹ̀ fa, wọ́n bẹ́ẹ̀ fa, ṣáà farabalẹ̀. Màá wá kan ṣe sí. Jẹ́ kí bọ́dà Ṣínà lọ tán. Wọ́n wà round, tó bá ti lọ tán, agbègbèsẹ̀ lórí ẹ̀ immediately, ok?
Ìgbà wo ni bọ̀dá Ṣínà dé inú ilé yìí láàárọ̀ tí mi ò mọ̀?
Ìwọ tó ń sùn, ṣé kí n wá jẹ́ torí pé bọ́dà Ṣínà wà round? Àti pé wọ́n ní nǹkan táwọn bá wà ò rárá wọn ni kò kàn ẹ́. So mi ò lè jẹ́, wọ́n ti dé látàárọ̀. Ṣáà jẹ́ kí n attend sí wọn náà, tí bá ti ṣe tán, màá gbégbèsè lórí ẹ̀, ok? Mo ń bọ̀, ṣé o ti gbọ́? Àwọ̀ ni, wọ́n bẹ́ẹ̀ fà, wọ́n bẹ́ẹ̀ fà, wọ́n bẹ́ẹ̀ fà.
Bọ̀dá Ṣínà wà around. Bọ̀dá tí ó fẹ́ràn mi. Kó má jẹ́ pé àwọn kan lọ́wọ́ á dóògùn burúkú lẹ̀ tí mo fi ń làlákàlà. Alátiṣe mi ló máa bá ti ṣe àárẹ̀.
Ẹ̀gbọ́n,
Lóra.
Ẹ má bínú jàre, ó ń ṣìrànràn.
Ọlọ́run járí náà kànga. Ọ̀gá o, bàgbàlagbà bá sì ń sìnràn báyìí. Ó dé ní ọ̀sìn kọ́mọ́lọ́ rẹ̀ jẹ́ gbóná. Démọ́lá yóò dà fún ọ. Orí yẹn bàbá wa ó gbé ọ, ọkàn rẹ̀ ó balẹ̀, ojú ò ní tí ọ, orí ojú ò tí a pọn kò lójú àmọ́. N bọ́ fẹ́ sọ fún ọ yìí, ó dùn mí dé egun. Lékè fẹ̀gbẹ́ lọ mi.
Bọ̀dá Lékè.
Ah, Lékè ọ̀rẹ́ mi, ó fẹ̀gbẹ́ lọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Lánàá ní kílọ̀bù wa, à ń kó kílọ̀bù, èmi àtìyàwó ẹ̀ lájọ lọ. Ǹjẹ́ Lékè sún wá wájú o, sọ̀rọ̀ pé ṣọ́ọ̀ṣì níbi ìyànà násà ní kílọ̀bù ọ̀dọ̀ tí a wà. Láti bí ìyànà násà yìí, òun láti fẹsẹ̀ rìn dé Bọ́ládé junction kí n tó rọ̀kadà. Nítorí wípé Lékè ò gbé mi, mo sì mọ n tó ṣe. N tó ṣe Lékè ni pé ìyàwó lèmi gbé wá, àlè ló ń gbé wá, kò wá fẹ́ kíyàwó mi ọmọ pé ẹ̀yìn òun bá lè wá ló ṣe fi ìyà jẹ mí. Ó dùn mí dégun o.
Ẹ̀gbọ́n, kí ni nǹkan tẹ́ fẹ́ kí mi ṣe sọ̀rọ̀ yìí sí?
Ah, Démọ́lá, n tó lè ṣe pọ̀. Ọlọ́run bá ń gbọ́n tó lè ṣe pọ̀. Bí wàhálà yìí ṣe ṣẹlẹ̀ sí mi, lọ́kàn mi ń sọ pé kí n lọ rí ìbá Démọ́lá kó fún mi lọ́kọ̀. Ọlọ́run sì ràn lọ́wọ́, ó fún mi ní ọkọ̀, ó fún mi mọ́tò.
Kí n fún yín mọ́tò? Anyway, ẹ̀gbọ́n, kò ń ṣe nǹkan tó pọ̀jù fún mi láti fún yín. But ẹ̀yin náà mọ bí ìgboro ṣe ń sìn, owó wọn, iṣẹ́ gan lọ bí ti tẹ́lẹ̀ mọ́, àbí òye yín sìn. Ẹ gbàdúrà fún mi tíṣẹ́ bá ṣe dáadáa, why not? Ẹ̀gbọ́n mi lẹ́jẹ̀ náà, mo lè ra mọ́tò fún yín, but for now.
Démọ́lá, Ọlọ́run ọba ń gbọ́, ká dá afẹ́ tó bá sọ yìí pé kó lọ rè máa wá owó káàkiri ní ìsìn tó fi ra ọkọ̀ tuntun fún mi.
Ẹ̀gbọ́n.
Orí ohun tó ń wò pé ọfẹ́ sí i. Ṣùgbọ́n tí wọ́n gan bá wá kọ̀ tó ṣe nǹkan tí mo rò yà jẹ́ pọ̀ tààjé ni ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ah, bó ló sì kú o ní ọkọ̀ méjì tó bò kan mọ́lẹ̀ nínú àgbàlá rẹ̀ tó ní ìlò tí ó sì mọ bàjẹ́ mọ́lẹ̀ ńbẹ kí wá tọrọ rẹ̀ kó lóòní gbé fún mi. Bọ́ ọ bá sì fi lè gbé ọkọ̀ yìí fún mi, ojú ò ti lékè.
Àtàwọn tí wọ́n ti ń ròyìn pé wọn ò lè rọ́kọ̀, wọn ò lè rọ́kọ̀ mi ò sọ́mọ ẹgbẹ́ tí ẹ bá sàkó lórí ibú tí wọ́n sọ náà sọ́kọ̀ mi tó bá wá ṣe léè fún mi. Ìsọ̀kan mi àtẹlẹ́dàá mi nìkan ni wọ́n máa ṣàdúrà fún ọ. Ọlọ́run orí bàbá wa gan lọ́nà ọ̀run òkú ọ̀run gan máa ṣàdúrà fún ọ.
Ẹ̀gbọ́n, ẹ wò
Hello. Mi wẹ́sì káàdì ẹ̀ ṣe ní ẹ̀ ọ́ wà bí ṣe ni.
tani? Ṣé ní ìjọ̀gbọ̀n? Ṣé ní ẹkùn? Báwo ni? Yeah. Ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀. Èmi náà wà lé títí dìrọ̀lẹ́, mi ò jáde. Kò sí problem, tó bá ti ń bọ̀ kó pè mí ṣá. Ṣé ní ìjọ̀gbọ̀n? Okay, hold on fún.
Hello. Ọdún mélòó gan-an ló fi ń kọ́ driving? Gbogbo tí ẹ ò jowó lọ. Mo ti gbọ́ pàtọ́jú ẹ̀. Máa bọ́jọ́. Ọ̀rọ̀ mo ti gbọ́ ṣe. Ẹ káàárọ̀ sà.
Ìyàwó mi.
Darling, ó sọ fún mi pé wọ́n ti dé. Mi mọ̀.
Àfẹ́ yọ lẹ́nu ni wọ́n ní ọ̀rẹ́ ọ̀díẹ̀ pé ọfẹ́ sí ọ, òun la ṣe fẹ́ yọ lẹ́nu pé kí n jẹ́ kí ara rẹ̀ ó balẹ̀ kó ráyè sùn dáadáa.
Ìyá. Kí wọ́n lè wá rí jẹ báyìí, ṣé nǹkan tẹ jẹ náà ni?
Ọkọ ẹ ti wọ kìsìnì, ó ti lọ́ọ́ rẹ fi rún gbọ̀n po tíì fún mi. Mo ti mu tíì àti búrẹ́dì.
Ọ̀dà, ṣé kí n bá yín wọ kíjà bí iṣẹ́ tí wà ókè báyìí ni sà?
Very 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 very.
Ẹ má jẹ́ kí n disturb ẹ̀yin àtàbúrò yín sà.
Á dà fún ẹ, o ṣe.
Bẹ̀rẹ̀ tí wọ́n kú tẹ bá ti ń lọ kẹ́ pè mí o.
Ìyẹn ti di dandan.
All right sà, ẹ enjoy ara yín sà.
O ṣe pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹni tó bá ń parọ́ ló máa sọ pé lẹ́yìn tòun wà lọ́rùn.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ driving òun lẹ gbọ́ tíyàwó mi sọ yẹn. Mọ́tò tẹ́yìn ń rò pé mo kọ̀ abandon síbẹ̀ yẹn, mọ́tò Fọlákẹ́ ni.
Ìyàwó ẹ.
Bẹ́ẹ̀ ni, Fọlákẹ́ ló ní mọ́tò, òun ni mo fi pè rí ẹ̀, wọ́n kọ́ driving lọ́wọ́. Ṣé yín sìn ẹ̀ mú kan kúrò mọ́tò yẹn kó lè jẹ́ tí láyé. Ẹ àdúrà ní kẹ́ gbà fún mi tí n bá rí ṣe dáadáa, máa ra mọ́tò èyí tó máa bẹ́tà àti yọ ọ̀nkú lékè gan.
Ọ̀ṣọ́ àbọ̀jábọ́. Démọ́lá, àdàbà ń pògèdè bíi pẹ́yẹlé ògbọ̀ ẹyẹlé kúkú gbọ́ o.
Kí ló fọ́ ni?
Títìrì tó ń tìrì kì í ṣe pé kò lè jà, orúkọ ló ń sá fún.
Kí ló ní tẹ̀ ń kọ yìí sìn?
Nítorí pé bíbí ire ìyẹn ò ṣe é fòwúra ló ṣe ń dákẹ́. Démọ́lá, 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 ẹ̀mí ló mú pé ọ.
Ẹ̀mẹ́ta lẹ pè mí.
Bí ìwà tọrọ fún ìwà bẹ̀bẹ̀ fọkọ̀ tí mò ń wí, wọn wà bẹ̀bẹ̀ fún mọ́tò yìí, mo wá gbà lọ́wọ́ rẹ̀ tí mo wá gbé tààrà. Ó sì wọlé ló gbé kí fún mi láì sóògùn. Ó mú kí fún mi tí wọ́n máa gbé mọ́tò yìí lọ ni. Bí bẹ́ẹ̀ kọ́, orí ìyàwó rẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Èmi ọmọ gba wọn bí mi, ọmọ yé ìjà tọ̀tọ̀ wà nínú ọjọ́ orí èmi àti ẹ. Independence kan ọdún kan wọ́n bẹ̀ mí. Lẹ́yìn tí wọ́n sì ṣe independence tán. Ọdún 8 lẹ́yìn ìgbà náà ni wọ́n tó bí wọ. Ọdún 9 mo gbà lọ́wọ́ ẹ̀. Èmi ni ìwọ àtìyàwó rẹ, èyí kan tí ó ṣàyàwó tẹ́lẹ̀ bí omi gaàrí. Tó ṣe wájú pọn gbá bí ìlú àgẹ̀rẹ̀ mi lọ́wọ́ ń dọ́gbọ́n ìyọnu sí bí ṣe é ní o lẹ́nà o, ẹni tí ọkọ̀ mi mọ́tò ìwọ náà bá ń bá gbà bí ẹni gbàgbà ọtí ìwọ lẹ́nu ẹ̀ Démọ́lá. Ó rò pé mo wá tọrọ ọkọ̀ lọ́wọ́ rẹ ni, wọ́n wá tọrọ mo wá gbé ní nǹkan àbúrò mi ni. Ńgbà táàbúrò èèyàn bá ń kọ́lé tólúwa rẹ̀ ọ̀bá lè jí sùn, ẹ dákun, ajẹ́pọ̀ máa lè ń bá bọ́ ń tọ̀hún. Idiot, òróbìn dòrí, awítán, wọ́n gbé gẹ̀ẹ́sì obì lórí náà wọ́n ń sapá ganga kútùpà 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 kútùpà, gbogbo apá rẹ̀ ganga ni wọ́n kọ́kọ́ rè kú o. Ọmọ mi láti kékeré tí wọ́n gba olójú tààrà tójú rí ó yìnbó. Lórí nǹkan.
Ẹ máa lọ.
Máa bá mi sọ kankan, wọ́n nú ilé kó pé kó fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò ni, bí bẹ́ẹ̀ kọ́, èwo ni wọ́n nú àìmọ̀ yàrá yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fọ́.
Ẹ take it easy now, kí ló tó yìí ni?
Démọ́lá, kí ló rò pé mo wá ṣeré níbí ni àbí kí n bọ́ sọ́lẹ̀ nítorí rẹ̀? Gba kọ́kọ́rọ́ fún mi ni mo sọ.
Màá gẹ̀ kí fún yín, ẹ jókòó, ẹ jókòó.
Bẹ́ẹ̀ ọba tí ì ṣe wéré ẹ mọ̀ pé ṣé wọn ò èmi ọmọ fẹsẹ̀ rìn káàkiri, ìyàwó ẹ ọmọ gùn ká.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ṣé báyìí pé mò ń ṣàánú ẹ kí wọ́n má sọ lẹ́nu ń gbòòrò.
Ẹ jókòó. Kí ló fi síbẹ̀ yẹn?
Kí ló dé?
Mo ní kí ló ń tọ́jú?
Wo Démọ́lá, Kò ń ṣe lójú ayé mi báyìí ló ti máa gbé ẹ̀tọ́ mi fún ẹ̀gbọ́n ẹ̀. Kò sí nǹkan tó jọ dọ́tọ́ lọ́wọ́ tẹ́gbẹ́ bá nídìí mọ́tò lọ ra mọ́tò tí mo fún wọn, mi lè fẹ́ lè sílẹ̀.
Fọlákẹ́mi, Fọlákẹ́mi, wo gbogbo iṣẹ́ tí bá ṣe ní gbogbo ìgbésí ayé mi àti wọ àtọmọ tó bá bí fún mi, ẹ̀yin lè máa jẹ ẹ́. Lóòótọ́ ni mo ti fi mọ́tò yẹn borí ẹ̀, ṣùgbọ́n láàrin mi àti ẹ̀ àtọlọ́wọ̀n ọba, tí mi ò bá gbé mọ́tò yẹn fún bọ̀dá mi Ṣínà, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ bíi ti báwo? Ẹ̀ ń sọ fún mi Démọ́lá, ẹ̀ṣẹ̀ bíi ti báwo? Jọ náà torí Ọlọ́run, ṣé kò sí yàtọ̀ nínú ìyàwó àti mọ̀lẹ́bí ni? Ẹ́ ó wá jẹ́ pé mọ́tò tó ti fi perí mi lọ́ fẹ́ gbé fẹ́ gbọ́n ẹ̀, my dear, kò sí nǹkan tó jọ.
Ìyàtọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n tún mo fẹ́ kí nǹkan kan yẹ sórí látìgbà tí bàbá wa ti kú, mi ò rí ẹnì kankan àfi bọ̀dá Ṣínà yìí. Ó kù ọjọ́ kan péré kí registration WAEC O levels tí mo ṣe yìí tó máa fi close ní ẹ̀gbọ́n mi Ṣínà tó rí owó alájẹsẹ́kù ṣàjọ tí mo fi lọ gba form, tí mo fi dẹni tó ń graduate, tí mo fi di pé èmi kàwé, àwọn kà ju bí wọ́n ṣe kà yẹn lọ. Àwa méjì péré dẹni ìyá mi bí, ọkùnrin méjì tó bí nìyẹn. Jọ, ṣé tí ọwọ́ tèmi bá wá jí ju tiwọn lọ, ṣó yẹ kí n pè wọ́n lọ́lẹ̀ ni? Kò yẹ kí n pè wọ́n lọ́lẹ̀. Àwọn nìkan ni mo rí. Jọ torí Ọlọ́run, bó ṣe wù wọ́n tó wọn ẹlẹ́dàá wọn ẹ̀, jẹ́ kí n gbé mọ́tò yẹn fún wọn. Máa transfer ₦200,000 sí account ẹ̀. Tó bá máa fi di 15th of next month, gbogbo owó tó bá kù tó bá máa fi pé kò fi ra mọ́tò mi, máa transfer ẹ̀ sẹ́. Á dẹ̀ lọ ra mọ́tò tó bá like, kò ní ju ìgbà yẹn lọ. But please, let me just give this one to him. He deserves it. Jọ, mo fọlọ́run bẹ́ẹ̀.
Ìgbà náà bá mi transfer owó yẹn, gbà owó.
Máa transfer ẹ̀ lọ́la lọ́la lọ́la.
Mi ní ìlú.
Ó dà, máa transfer ẹ̀ lẹ́ni. Ṣé mo máa sọ̀rọ̀ òní bá bẹ́ẹ̀ ni? Ìwọ náà wo ibi tó fi kọ́kọ́rọ́ sí. Ṣé irú ibi tó fi kọ́kọ́rọ́ sí yìí, kọ́kọ́rọ́ tó máa kan ẹ̀gbọ́n mi Ṣínà lọ́wọ́, ṣé ó yẹ kó dé gbogbo bíbá yìí ẹ̀? Ṣé ó yẹ kó dé gbogbo ẹ̀? Ọmọ pé indirectly wọ́n ti fọwọ́ kan gbogbo nǹkan tó yẹ pé kó dé mi nìkan ni màá fọwọ́ kàn ní ẹ́ ó wà lára ẹ̀. Ó ṣe dẹ̀.
Bá mi transfer owó mi lẹ́nu. Bọ̀dá mo mọ̀ pé wọn ò like mi. Tèmi gan mọ̀ fún ara mi pé wọn ò like mi. Ẹ̀ wá gbé mọ́tò tèmi fún wọn. Ṣé torí pé mi ò tí mọ̀ drive?
Màá wá lọ́ọ̀ jẹ ká. Ẹ jẹ́ wọn fi léyìí ìpanu lọ.
Bẹ́ẹ̀ ni ti yín rí, ẹ ṣáà wá nǹkan tẹ́ máa fi ṣe mí lálejò. Àbí? Ẹ dúró náà, mélòó náà tẹ̀ wá bù fún wa ní sáìdì tọ̀dọ̀ wa gan báyìí?
Wo 150,000. Òun bù fún wa.
Àtẹ̀wọ́n ni.
Ọ kí ni? Àmọ́ bọ̀dá ilé ẹ̀sùn ni ká fi màálù kọ́lé.
Tá ti ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ ni.
Àwò bí wọ́n ṣe ṣe ń gbà tí bàbá wa náà.
150,000 pẹ̀lú màálùú.
Bẹ́ẹ̀ni.
Bóò ni?
O ò rájí tò ní lẹ́ni bó o lójú rẹ̀ ṣe wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí.
Màmí, ẹ wo, mo ti kí wọn.
Èmi ló ń wò bẹ́ẹ̀ ló kàn jókòó tó kí mi. Ṣé o ti dìde kó kí mi ń sìn? Bẹ́ẹ̀ ni àwa ò ń ṣe bẹ́ẹ̀ lè wà, kí ló wọ́ọ̀rì ẹ̀? What is wrong with you? Pẹ̀lẹ́, ṣàlàáfíà ló wà.
Ẹ wo àǹtí mi Àjítúni, inú mi ti ẹ̀dùn pé mo bá yín bí. Ẹ wo, mo ní ìyá, ìyá mi ò lè sáré fún mi. Ìyà ń jẹ mí àǹtí mi.
Irú ọ̀rọ̀ wo ló wá ń sọ lẹ́nu yìí? Ọmọ kan ń kọ̀ dẹ́mu àwọn òbí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ohun tó bá ń ṣe é gangan ni kò sọ, kó jẹ́ ká gbọ́.
Àǹtí mi, ẹ wò, oògùn tẹ́gbọ̀n ọkọ mi mú wá bọ́kọ mi láàárọ̀ kùtùkùtù rè.
Ìyẹn tún lágbára o.
Tó fi sẹ́nu bọ́kọ mi sọ̀rọ̀. Tọkọ mi fi gbé mọ́tò tó yẹ kó gbé fún mi fún wọn. Ẹ àǹtí mi, ìyà ń jẹ mí. Ẹ nígbà tí mo bá níyà tí wọn bá sáré fún mi, ìgbà wo ni mi ò ní padà wá dilé mọ̀ṣú? Ẹ gbà mí.
Àǹtí mi, ọ̀rọ̀ ńlá ló sọ kalẹ̀ yìí o. Ọ̀rọ̀ tọ́mọ yìí sọ yìí, ó kani láyà o. Ayé mi o, ṣebí ìyá lálábàárò ọmọ. Nígbà tí ò bá lè bá yín sọrú àwọn ọ̀rọ̀ báyìí, ta ló fẹ́ bá sọ tán máa bò láṣìírí? Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ọmọ yìí rò pé òun ò ní ìyá láyé o.
Ajítòní, ọ̀rọ̀ Fọlákẹ́mi mọ̀ sùn ni. Borí bá ń fọ́ lásán báyìí, ayé ni. Bí ó ṣe máa pa láàfà ni ó máa padà hùn sí. Àgàgà kátà wá pa lórí. Babaláwo ni ọmọ wáká. Ilé ọkọ tó wà yìí, ọkọ rẹ̀ kúkú ń tọ́jú rẹ̀. Ìbò ọmọdé mọ́lá. Bí ti ń tọ́jú rẹ̀ ní ń tọ́jú mi.
Ó dáa, ṣé ńgbà tí ó wá wò ó pé ẹ̀tọ́ tó yẹ kóun ṣe fún tó kọ́kọ́ ṣe fún ẹ̀gbọ́n rẹ̀ náà, ṣé ìyún wá jẹ́ wàhálà? Ṣé ìyún burú? Ńgbò bá sì tẹ̀gbọ́n rẹ̀ tó bí yóò sì ṣe tiẹ̀. Ṣé torí ìyún làásì wa máa sọ oògùn ká ajítòní?
Àǹtí mi, ọ̀rọ̀ yín yé mi. Ṣé mọ̀ wípé ajá wòyí ló mọ ewúro wòyí lé? Bó ṣe wà lọ́wọ́ arúmọ̀dá ló wà lọ́wọ́ gbẹ̀bọ̀. Ẹ jẹ́ kémi àti ẹ̀ ríra, ọ̀rọ̀ wa máa yéra wa. Àbúrò, ṣé wàá jẹ́ ká ríra ń sìn? Torí mo mọ̀ pọ́rọ̀ wa máa yéra. Dìde jẹ́ ká ríra. Ẹlẹ́jọ́. Ọlọ́run ò jẹ́. Jókòó. Tí mi ti di old school. Ohun tó ń dá fàdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà gan-an, àdúrà la máa fi yanjú ẹ̀.
Ẹ wàá mọ nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ màámi ni àǹtí mi. Kò sí nǹkan tí mo lè bá wọn sọ bó bá ṣe dùn mí tó. Ẹsẹ̀ Bíbélì báyìí níyà mi máa gbé jáde fún mi. Oríṣiríṣi sáàmù kémi lọ máa ka gbógun àwọn tó ń gbógun tì mí fìjà fáwọn kan. Ẹ wo àǹtí mi, ṣé yẹn ni màá jókòó tì ẹ́ kọ́ máa lọ lé mi dànù kúrò nílé ọkọ. Ẹ wo ṣẹ́ níbi tá a fẹ́ lẹ́yìn gan, òun ló wà lórí ẹ̀mí mi.
That is my sister for you. O ò lè bú wọn. Nǹkan tèmi kàn mọ̀ ni wípé nǹkan tó ń da, ó ń fàdúrà. Eléyìí tó kù díẹ̀ káàtó náà, àdúrà ló ń fẹ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí ibi tí mò ń mú ẹ lọ yìí, tí wọ́n gan bá débẹ̀, wàá yìn Ọlọ́run lógo.
Ẹ wo inú mi àti ẹ̀dùn torí àwọn fámìlì ọkọ mi wọn ò fẹ́ kí n gbádùn ọkọ mi rárá.
Ìwọ má wọrí.
Kọ́mọ̀ tí ni pé ṣé kéré báyìí yọ sọ́wọ́ ọkọ mi ni wọ́n ń gbé bùkátà oríṣiríṣi bọ̀ nìyẹn. Irú nọ́sẹ̀nsì wo nìyẹn?
Àbúrò, sórí tí àwọn wòlíì bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ìwà gan á mọ̀ pé Jésù lolúwa. Mi ò ṣeré kí tó ní mo fẹ́ mú ẹ lọ síbì kan, yẹ kí n mọ̀ wípé mo ti rí àrídájú ni. Ọ̀rẹ́ mi tó mú mi lọ síbẹ̀ kò fi ọ̀rọ̀ wòlíì yẹn kò fi ṣeré rárá, because kò lè ṣe anything láì má rí wòlíì yẹn. Ó máa ń pe wòlíì yẹn ní ìṣẹ́jú ìṣẹ́jú báyìí ni kó tó ṣe nǹkan tó bá dé. O fẹ́ ní láti rí bí ọkọ ẹ̀ ṣe máa bó ṣe máa ń ru owó dà fún ni. Ah, Dubai tó ṣe lọ last time sí yìí bóyá bíi 4 million ọkọ ẹ̀ fún wa kó fi kún owó ọjà. Yes.
Àwa náà rí àpàtẹ́wọ́ gbàdé. Àwa náà rí àpàtẹ́wọ́ gbàdé. Èlò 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 èlò.
Ẹ káàsán sá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ má bínú, à ń ṣe àwọn iṣẹ́ ìṣẹ́gun kan lọ́wọ́ ni ó jẹ́ ká máa fi orin embrace Ọlọ́run bọ̀.
Olúwa ṣagbára dọ̀tun sá.
Àmì àmì.
Ẹ wo wòlíì, àbúrò mi ni mo mú wá báyìí.
Ok.
Ṣùgbọ́n mi ì ní fẹ́ kó rojọ́.
Ok.
Torí èmi mọ̀ wípé mo mọ irú ìpè tí Ọlọ́run fún yín.
Oh yes.
Mo mọ̀ wípé tó bá dẹ̀ ti dé ọ̀dọ̀ yín báyìí, gbogbo ogun tó ń jà ó máa ṣe pátápátá ni. Mo wá fẹ́ kẹ́ bá mi gba àdúrà fún. Mo dẹ̀ mọ̀ wípé tẹ́ bá dáwọ́ lé, òun náà máa rí ọwọ́ Ọlọ́run nínú ayé.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fọlọ́run rẹ̀ láti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀, kò ṣòro f'Olúwa láti ṣe, láti ṣe, kò ṣòro bàbá, kò ṣòro, kò ṣòro,
Nwa nwa. Ó ṣòro f'Olúwa láti nwa nwa, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, nwa nwa,
kò ṣòro fọlọ́run rẹ̀ láti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀, kò ṣòro f'Olúwa láti ṣe.
dayọ̀, ó ṣòro láti ṣe nwa nwa.
Ọlọ́run kì í parọ́. Bàbá, jẹ́ wú ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni kẹ́, àmín Jésù,
Bàbá, jẹ́ wú ara rẹ̀.
àmín,
Mo pàṣẹ gẹ́gẹ́ bí wòlíì sínú ayé arábìnrin yìí, gbogbo ogun tó sọra rẹ̀ di Mario nínú ayé ẹ̀ tó ní níbí lòun akutí, ọ̀run ó yá ẹ̀tì náà bọ̀.
Àmín Jésù.
àmín Jésù,
Ọ̀run ẹ̀tì náà bọ̀.
àmín Jésù,
Olúwa tú àṣírí ogun ayé ẹ̀. Olúwa àní kò tú àṣírí ogun ayé ẹ̀.
àmín Jésù,
Gbogbo ogun jàǹkáríwọ̀ nínú ìdílé ránṣẹ́bìnrin yìí, nínú zalika mali zalika alibo wukairima isanda yíya ajaura kabi akabi kaola akabi rola, ẹ̀yin màláìkò onídàáná, ó yẹ sọ̀kalẹ̀ kí ẹ wá bàjẹ́.
já já lẹ́hìn, já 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 lẹ́hìn, àmín Jésù,
Àní kẹ́ sọ̀kalẹ̀ kí ẹ wá bàjẹ́.
àmín Jésù,
Ibikíbi tí a dèrè ayé arábìnrin yìí mọ́, Olúwa tú sílẹ̀.
já, àmín, àmín Jésù,
Bàbá, ẹ tú sílẹ̀. Àníṣe ẹ tú ní orúkọ Jésù Olúwa wa.
àmín, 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 àmín lórúkọ Jésù.
Bí a ṣe ń gbàdúrà lọ, àmúmi rí arákùnrin kan Tí wọ́n ti fi jàǹkárì wọ̀dé mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni,
Mo wá ń fi ẹ̀mí béèrè túmọ̀ ìran náà. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé inú àjàgà àwọn mọ̀lẹ́bí ni arákùnrin náà wà. Àmọ́ ẹ má bẹ̀rù, ṣe rí bí ọdún 2 sẹ́yìn, mo wà nínú àwẹ̀ 120 days.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbà tí àwẹ̀ náà pé 94 days, Ọlọ́run fi àṣírí àwọn ogun kan mi.
Ńlá ńlá.
Wọ́n sọ bí arábìnrin, èmi wòlíì onírọ̀ ló ń sọ̀rọ̀, wòlíì tí ìpè rẹ̀ dájú. Àkọ́kọ́ ogun tí ayé fi já ọmọ ènìyàn, òun ni jàǹkáríwọ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni àlákàlà. Àmọ́ ní ìsìn tó ti fojú ke èmi wòlíì olóyọ̀, òun mú orin àwọn Yorùbá kan tó sọ wípé gàrí olóyọ̀ ó ti ládùn tẹ́lẹ̀, àgbèrè ní ṣúgà ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Ó ti lọ́dún tẹ. Yà!
Àṣírí ogun ayé ẹtú nìyẹn.
Ẹ wòlíì, ẹ ṣé gan ni sà. Olúwa máa ròyìn ní agbára, máa ṣagbára dọ̀tun. Kí ni ẹ wá lè bá wa ṣe sí sìn báyìí?
Wọ́n sọ bí arábìnrin ṣé orí nígbà ayé Jésù, ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ ni bàbá ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́.
Gbogbo ohun èlò tí bàbá ń lò ń gbà náà lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá ń rí. Àmọ́ nísìnyí gbogbo nǹkan ló ti dowó. Àgàgà àsìkò recession tá a wà yìí, tí ó sì rí inú ogun tí ń ja àbúrò rẹ̀ yìí, first class ogun ni. A ní ju owó kékeré kan, àbàtẹ̀ 150,000 Tí ó rí 150,000, ìròrí ti ìlú méjì láfìrà.
Péré.
Àkọ́kọ́ lù òun ni ìlú gúdúgúdú, ó mọ̀ pé gúdúgúdú kẹfìgbà kan túra lẹ̀, á sọ àbúrò rẹ̀ di gúdúgúdú aládìpẹ̀lù. Ẹlẹ́ẹ̀kejì òun ni ìlú apọ́nrán, ọmọ ìlú apọ́nrán máa ń làlùkà ni, ó mọ̀ gbọ́ngbọ́n rí gbọ́ngbọ́nrin gbọ́nrin gbọ́ngbọ́nrin gbọ́nrin gbọ́ngbọ́nrin. Wo bẹ́ẹ̀ ni ogun ayé àbúrò rẹ̀ yóò ṣe làlùkà, yóò làlùkà bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo bí tó bá ti rí ọkọ rẹ̀ báyìí, tọkọ rẹ̀ náà bá ti fojú kan báyìí, tí ẹ̀ ní òun ṣe bẹ́ẹ̀ ni mo wí.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Ó mọ̀ pé mi ò mọ̀ pé wọ́n máa béèrè owó tó tó báyìí. Mi ò plan fún, so I don't really have much money with me.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ àǹtí mi, ọkọ mi transfer 200,000 kan sákàǹtì mi. Bóyá kí wọ́n yá 150,000 nínú ẹ̀ kí ọkọ fi yanjú eléyìí náà. Torí nǹkan táwọn ẹbí ọkọ mi ṣe fún mi, ó ń dùn mí gidi.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wàá mọ bó máa ṣe sort ara ẹ̀ out later. Kọ́kọ́ yanjú owó yẹn. Bọ́ out wàá rí báǹkì ní rí àyíká, ṣé a ṣe máa.
Ẹ jọ̀ọ́ sá wòlíì, ẹ jọ̀ọ́ ṣé mo lè rí ibi tí mo ti lè lo ATM?
Madam, tí ẹ̀yin bá ti ní ATM card, àwa náà ní POS ń bí. Kẹ̀kẹ́ Èlíjà, ẹ gbé POS ẹ jáde, wọ́n fẹ́ make payment.
Bàbá. Òun rèé. ATM yín dà. Savings àbí current?
Savings.
Ẹ̀yin tá a bá parí iṣẹ́ yẹn tán, gbogbo àwọn electric circuit tí ọkọ yín táyé ti bọ́ọ̀nù, gbogbo ẹ̀ ni ó install padà. Ṣé ẹ rí megabyte ọkọ yín tó ti kó fáírọ́ọ̀sì, ọ̀run ó replace ẹ̀ pẹ̀lú 10 terabyte tó ní agbára gidi. Ṣé ẹ rí wọ́n fẹ́ fún yín láwọn prayer point mẹ́ta kan tí ẹ bá délé kí ẹ lọ gbà dáadáa. Ẹ ní kí Olúwa sọ yín dá díẹ̀, kó sọ àwọn ọ̀tá yín dá yẹn. Ẹ gbà dáadáa ni o. Ẹ ní kí Olúwa sọ yín dá díẹ̀, kó sọ àwọn ọ̀tá yín di ayán. Ẹ ní kí Olúwa sọ yín di olóńgìní, kó sọ àwọn ọ̀tá yín di eku. Ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀, ẹ wá sọ fún Ọlọ́run pé kó já òkun ẹ̀mí ọkọ yín gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí tí ń fi lógbòlògbò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo sọ. Tẹ́ ẹ bá ṣe gbà dáadáa, ọ̀rọ̀ yín ti gbọ́ madam, ọ̀rọ̀ yín ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Wòlíì, ẹ ṣé gan ni sà.
Yes.
Olúwa máa ṣagbára dọ̀tun. Ṣe rí nígbà tí àbúrò mi ti san owó ìbáyìí ń sìn, èmi gan mi ò ní ìdí ẹrù bà mí mọ́, torí mo mọ̀ wípé kí n tó lè ní pé káàbúrò mi máa bọ̀ níbí, mo mọ̀ wípé iṣẹ́ yín ó dá mi lójú.
Confirm oníṣẹ́ tiwa, confirm ni.
Apá àti wèrè. Apá àti wèrè.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́ mà. Kò ṣòro. Rárá kò ṣòro.
Rárá kò ṣòro, nwa nwa kò ṣòro.
Kò ṣòro.
Rárá kò ṣòro, nwa nwa.
Rárá kò ṣòro. Kò ṣòro láti sọ̀rọ̀ rẹ̀
Fọlọ́run rẹ̀ láti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Kò ṣòro f'Olúwa láti nwa nwa.
láti ṣe àlàáfíà fún yín.
Ṣé pásítọ̀, adúpẹ́ gan ni sà.
Ẹ ṣe wa, ẹ ṣe wa. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọ̀yọ́ Ọlọ́run ọba ọlá yẹ ọ́, yẹ ọ́, ò ṣe.
Ọba.
Ó ní mo wá fi kìíní sí. Fọlákẹ́mi, jọ̀ọ́ ṣé o bá mi rí àgúnmu kan báyìí?
Yes, dear. Àgúnmu.
Àgúnmu kékeré wọ́n dì sínú pépà white báyìí. Kí ló ń ro alágúnmu? Àgúnmu yẹn bó ṣe kéré tó yẹn, ó ṣòro rí ₦500 dẹ̀ ni. Ìyá tó máa ń tà fún wa ẹ̀kan láàárín oṣù ló máa ń wá láti lérò. Kò tí ẹ̀ á ń ṣe tówó yẹn bọ̀ tó ṣòro rí. That's my problem. Nǹkan tí mo dẹ̀ fi ń ṣọ́kọ́ fún ẹ nìyẹn.
Ẹ mo mọ̀, mo kàn ní kí n rò ó dàbí pé mo rí something like that. Torí gym lèmi ń lọ tẹ́lẹ̀ tí mo ní kí wọ́n á dágbére fún ẹ.
Gym kan ni mò ń bá ẹ sọ, bá mi wò ó, ibo ló fi sí? Ibo ló fi sí?
Mo understand, mo ń try láti wò ó dàbí pé mo rí Nǹkan tó bet.
Bá mi wò, bá mi wò, bá mi wò.
You know what? I'm coming. Wait.
Bá mi wò ibi tó bá fi sí, bá mi check ẹ̀, bá mi wò. Àbí kéèyàn gbé nǹkan lẹ̀ kó tún máa gbé kákàkiri. Ah.
Darling, àbí.
Aha! Aha! Nǹkan rèé, nǹkan rèé. Anyway, o ṣe, lest I forget, eh? Mo gbàgbé kí n sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dàbí pé mo máa ní láti test load díẹ̀ lórí owó mọ́tò ẹ̀yẹn because mo ní láti divert owó yẹn sí ilé mọ́mì tí mo fẹ́ tún ṣe.
Bọ̀dé Mọ́lá kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni mọ́tò tó fi perí mi, ó gbé fọ́hùn kú mi ò sọ̀rọ̀. Ó tún wá kan tán mi ń sìn, ó ní pé ó fẹ́ lọ fowó ṣe nǹkan kan. Ó ò fún mi sọ́kàn nìyẹn náà.
Má kà náà, má kà á. Òjò tó rọ̀ ló affect ilé wọn, gbogbo roof yẹn ti ṣí. Àṣàdẹ̀lẹ̀ ní kó máa gbélé tí ò sí roof. I mean, Ọlọ́run ní jẹ́ kí pé ìyá ajá èmi àti ẹ. Jẹ́ kí n kọ́kọ́ sort mọ́mì, tí bá ti sort mọ́mì tán, màá máa continue láti máa dá owó mọ́tò tiẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Eh? Tí understand now. Ah.
Ẹ wò ó. Ṣé àgúnmu ni mò ń gbé káàkiri pé ẹ̀gbọ́n ọkọ mi lóògùn àbọ̀kọ mi nulẹ̀? Wòlíì olúyọ̀ ẹ ti gbà mí. Mo ṣáà ń sọ mú lẹ́nu ẹ ti dùn jù. Ẹnu ẹ ti dùn jù. Ẹ wo tó ṣé pé àgúnmu tí Démọ́lá ń lò ní? Ọlọ́run, 150,000 báwo mo yìí fẹ́ rí dá padà báyìí sákàǹtì mi?
Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi.
God.
Àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó kòfó. Mẹ́ra jẹ̀bi, mẹ́ra kòfó. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí páńpẹ́ tó júbọ̀lẹ̀ kiri. Àmọ́ èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn òwe.
Ní ìlọ́lá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọmọ ńkọ́?
Wọ́n ọkọ wa ti gbé.
Ó wà lọ́wọ́ baálé wa. Ẹ ó dà, gbà gbà gbélé. Wàá máa fi kan omi gbóná ẹ̀, wàá máa tẹ gbogbo abẹ́ inú ẹ̀, gbogbo ibi tẹ́jẹ̀ dúdú bá dì sí, gbogbo ẹ̀ máa wálẹ̀. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́. Ìkejì ọmọ náà ńkọ́?
Wọ́n gbé sínú igbá, wọ́n dẹ̀ ti gbé lọ.
Ìkejì ọmọ sínú gbá, wọ́n gbé lọ. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, tọ́jú ara ẹ̀, ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bó ṣe ń dún kororo kororo kororo, bó gbìgbì ń rí gbì gbì gbì, bí kòwé ń ké kò kàn mí kò kàn mí. Àríra oko àríra oko, ikú ò kàn mí o, ikú ò kàn mí o, ikú ò kàn mí o. Òun lẹyẹ àṣà ń ké o, ikú ò kàn mí lẹyẹ àṣà ń ké.
Ẹ kúṣẹ́ bàbá.
Ó jàre ẹ.
A kó ewu ọmọ. Ọlọ́run á wo, Ọlọ́run á dá sí.
Ṣubúọlá, ṣọmọlábí yìí ni àbí ohun èlò?
Bàbá.
Ohun èlò lábí yìí, ó sì rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ti ṣòro, ó ti wọ́n lọ́jà báyìí. Ọ̀rẹ́ mi gan-an ni mo fẹ́ bá ṣe oògùn àìkú ni mo ṣe ní yára lò. A sì gbọ́dọ̀ ná kọ́ńlé ká mọ́ fọwọ́ kó mi. Ìdí nu tí mo fi ní kí n lo ọ̀lẹ́nu ọmọ òun.
Ògún Ògún dábèdè. Tètè mọ bọ́mọbìnrin yìí ṣe jẹ́ sí i. Tẹ̀mọ̀ wípé ọmọ rẹ yín ni ó máa ń tẹ̀lé bàbá ẹ̀ wá ṣe nǹkan bí ni kó tó dé pé ẹ lo ọgbọ́n kó tó da ya. Ọmọ yìí ti kéré ju gbogbo nǹkan tẹ́ fẹ́ máa fojú ẹ̀ rí yìí lọ.
Ṣubúọlá, ṣé ìwọ àgbàlagbà ni wọ́n wàá dá dùbúlẹ̀ ni wọ́n mọ kátàn rẹ̀ sókè báyìí ni? Àbó ògbọ́n tá à ń wí. Ẹ wò mí, wẹ́rẹ́ lọmọdé ń bímọ, wọn ò gbọ́dọ̀ ní kírú ìwọ àgbàlagbà tó mọ wá bímọ báyìí. Ìgbà mélòó lèèyàn fi kú àfà ìrójú sáré? Ìgbà mélòó ni ó tún lóyún míì àfà ìtí ìsúnmọ́? Bí n bá ilé kọlù pì, yóò tún lóyún míì, yóò sì bímọ. Wẹ́rẹ́ lọmọdé ń bímọ, wọn lo eléyìí o. Ẹ wò mí, ohun tẹ́ ẹ lè ṣe ni pé ẹ lọ́ọ́ bá mi gbé ẹ̀kọ́ gbóná kaná kẹ́ ẹ fún mu. Bó bá mú yóò fi jónú, gbogbo ìtú ń dùn nínú gbogbo rẹ̀ ó sàn, wọn ó padà súnmọ́, gbogbo rẹ̀ ó sàn, wọn ó sì padà súnmọ́.
Bí n bá ṣe tán, bí n bá jó ọ̀lẹ̀ yìí tán, èmi náà wà yọjú wò. Ṣé àwa náà kọ́lé àmọ́ fọwọ́ kó mi ni? Àwọn nǹkan wọ̀nyí à lè ríra lọ́jà.
Ṣe ń rí ojúbọlé.
Mọ́ lọ́ọ́ jàre.
Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi.
Ó yá gun kó kúnná. Jẹ́ ó kúnná dáadáa. Ìwọ ọmọ ń dúró dè.
Àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó kòfó. Mẹ́ra jẹ̀bi, mẹ́ra kòfó. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí páńpẹ́ tójúbọlé kiri. Àìmọye èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn. Àìmọ̀kànmọ̀kàn ẹ̀dá ní ń jẹ́ kẹ́dá jẹ̀bi o. Ẹni bá fa gbòòrò dandan á fàgbó kẹlọ́mọ yẹn dájú o. Ẹni tó ti mọ̀nà tán, tó ti mọ̀nà tán òwe tó wá kọ́ rí bọ́gbó. A ọ̀nà ẹ̀ o.
Bọ́láńlé, ibà yìí ti jìnnà jù náà.
Àìmọye èèyàn ló ti kó sí páńpẹ́
Wá ṣé a tún máa gorí omi ni?
Kí ni ọkọ̀ fẹ́ dé nísìn?
tójúbọlẹ̀.
Lọ́kọ̀ bá ti dé báyìí, wò ṣe látẹ̀gbọ́n máa fẹ́ ya ya ya.
Jẹ̀bi a ò ní jẹ̀bi.
Èmi bẹ̀rù omi o, èmi ò lè gun ọkọ̀ ojú omi o.
Àgbẹ̀yìn kankan.
Kí ni jẹ́ ká lọ jọ ọkọ̀ sí wàhálà, ṣé mi ẹ ṣe ń gùn ni? Jẹ́ ká lọ.
Bọ́láńlé, ẹ̀yin tún rìn o.
Jẹ̀bi jẹ̀bi.
Kí ló ń wá káàkiri?
A ò ní kòfó láyé wá o. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí páńpẹ́ tó. Tójúbọlé kéré jàre. Àìmọye èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn. Tí kò sẹ́ni tó ń lé wọn. Òjò tó ṣú tí ò rọ̀ o. A òun nìkan nílẹ̀ ò lè fà mú láyé ń gbé. Má gbà bẹ̀ yẹn, má tọ́ bẹ̀ yẹn, kẹ́ni má má sọnù má ní. A kò wá tán o.
Wọ́n ra gbẹ́sẹ̀ bí báyìí o.
Ọ̀pọ̀ èèyàn ló ti kọrí bọ̀gbọ̀ lẹ́yìn tí wọ́n mọ̀nà tán.
Ọ̀rẹ́ mi,
Yes.
Ẹ dákun, ẹ dákun ẹja.
kí ló wá dé ibùgbé ibà yìí ti jìnnà jù?
Wọ́n ìwọ lọ́rọ̀ bẹ́ẹ̀ jọ, ṣẹ́jú mélòó ló máa fi débẹ̀ nísìn? Tó bá gbẹ́rù ẹ̀, lọ́lọ́mọ bá gbẹ́rù ẹ̀ o. Fat ló gbọ́ yẹn, mi gbọ́dọ̀ tẹ̀.
Ọ̀rẹ́ mi, mo mi bó ṣe tẹ́ lọ rẹ́rẹ́rẹ́.
Ṣáà ra máa gbẹ́sẹ̀. Yóò kọ́ lè jòkó rẹpẹtẹ náà. Àwọn yẹn òun mọ̀.
Tí ò bá ń ṣe pé ọ̀rọ̀ ọkọ náà, kí ni mò ń wá káàkiri? Ewu mi bó ṣe tẹ́ lọ.
Kò sí wàhálà.
Ẹni tó yàn màdágbére fún kò má ní mọ ibi téèyàn lọ o. Ọlọ́run ṣàṣàánú mi.
Àmì àbá mi.
Kí n rí nǹkan tí mò ń fẹ́, òun ni ìdùnnú mi. Torí a dẹ̀ ń lo almost 4 hours látòrí ibi tá láti ibi tá ti ń bọ̀ lórí ọ̀kadà gan lásán. Ó pẹ́. Jọ́dún náà ọ̀rẹ́ mi, how many minutes la máa dùn lórí omi iná?
Ìwọ tó ń gbé àlàáfíà ọ tó wá ń ra
Wo just 5 minutes àti débẹ̀.
Are you sure?
ìrọ́jú kiri kò wá tán.
5 to 10 minutes ṣá.
A ẹ dákun ká tójú bọ̀lé níwọ̀n.
Ẹ kú kàlẹ̀ ó jàre.
Ẹ rà sà.
Ẹ má bínú. Ẹni ayé òjò gbádùn ó sàn jẹni táyé gbàgbé rẹ̀ lọ. Ẹ pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ tí dáàdì, ìgbà ẹ̀ẹ́dọ́gbọ̀n jìnnà díẹ̀ o.
Ó nọsẹ̀ nǹkan rẹ̀ ò sí létílé.
Bẹ́ẹ̀ni sà.
Oògùn rẹ̀ téèyàn bá ń wá kì í gbé tòsí. Àti pé ẹ̀yin ò mọ̀ pé ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán òkò ní gbé. Bó o bá ń wó oògùn gidi tó jẹ́ tó múnádóko, kò sí nígboro, abúlé lẹ́ẹ̀ ti rí i.
Èmi gan sọ fún un, mo ní pé wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́ọ̀ ni, ṣùgbọ́n ó ní àwọn kan tọ́nà gbàgbára lé lọ́wọ́ bí orú èyí báyìí.
Èmi Ògúndábèdè lẹ pàdé lónìí. Ó ti jẹ̀gbín jẹ̀kára wọn, ó ti rópin ọbẹ̀. Èmi Ògúndábèdè, ògún kan ògùn púpọ̀. Èmi táyé yé tán, táyé yé mi ká tí mo wá dẹni ayé ń yẹ. Ògún gùn mí, mo mọ̀ ọ́ lò, mo wá dẹni àpésìn. Èmi wọ́kùrú làkúrú ọ̀làkúrú jágùn. Ògún ti ń gùn mí o, ó ti ń gùn mí. Kọ́mọ́nkóbó, ẹ̀jẹ̀ aṣọ ohun tá a bá wá. Nítorí bá a bá tún tẹ̀síwájú, nǹkan mi ò ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ mi, sórí ibi tó wà yìí, ibẹ̀ ni gbogbo pírọ́blẹ́mù yìí láti ní solution. Mo fẹ́ kó fara balẹ̀, kó ṣàlàyé fún bàbá láì kú kankan. Ṣó ti gbọ́n ọ̀rẹ́ mi?
Ẹ ṣé dáàdì. Fọlákẹ́mi lórúkọ mi sà.
Fọlákẹ́mi.
Bẹ́ẹ̀ni sà. Ẹ wo dáàdì, àwọn ẹbí ọkọ mi, wọ́n ń threaten mi. Ẹ wo dáàdì, wọn ò jẹ́ ń gbádùn ọkọ mi. Bẹ́ẹ̀ni sà, ìgbà tí ò sí nǹkan kan rárá lọ́wọ́ ọkọ mi, lèmi àtọkọ mi ti bẹ̀rẹ̀. Nǹkan wá wà tán. Kálukú bẹ̀rẹ̀ sí ní gbé bùkátà oríṣiríṣi wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mi mo kó bá wọn ni? Lọ́mọdé ara mi, wọn ò jẹ́ kí n enjoy marriage mi. Ẹ wò sà, ṣé wá rí tó wá dùn mí jù sà? Ah, láàárọ̀ ọjọ́ kan ẹ̀gbọ́n ọkọ mi bó ṣe mú oògùn wá ní ẹ̀ tó wá fi sẹ́nu bọ́kọ mi sọ̀rọ̀, mọ́tò tọkọ mi rà tó fi porí mi pé mi máa gùn, ọkọ mi dẹ̀ gbé fẹ́ gùn ẹ̀.
Àbẹ́ẹ̀ rí pé cheating nìyẹn, daddy.
Ọmọ kí ọ kú oríire. O rí mọ̀lẹ́bí ọkọ rẹ tí wọ́n ń wí, mo ti ń wo gbogbo wọn níwájú mi. Oògùn pọ̀. Ní tá a mọ̀ ń wí fún ròyìn nù, ẹ̀yin òde ìwòyí. Díẹ̀ ọmọkùnrin ò tó. Èèyàn kan kì í dìtẹ̀ ẹranko kínkín.
Mo fẹ́ kẹ́ ṣàánú mi, mi ì kọ́ nǹkan tó bá máa ná mi. Mo fẹ́ kẹ́ gba ọkọ mi fún mi, kí ìfẹ́ mi báyìí kó di àràbà nínú ọkàn ọkọ mi. Yes, nǹkan tí bá bá sọ báyìí ni kò máa gbọ́. Àwọn fámìlì ọkọ mi wọ́n jẹ́ kí n enjoy ọkọ mi, daddy, ẹ ṣàánú mi, ojú ò ní tì yín. Daddy, ṣé ó sì?
Kó mọ̀ bá sí ni. Ohun tí mò ń wò ní pé ṣé ẹrù tí mo fẹ́ bọ́ gbé iṣẹ́ kò ní pọ̀ jù fẹ́mi nìkan.
Ah, daddy, kò pọ̀jù nǹkan tẹ́ lè dá gbé lọ. Mo fẹ́ kẹ́ ṣàánú mi, kẹ́ bá mi gbẹ́rù mi báyìí dórí. Ẹ jọ̀ọ́.
Kò lè pọ̀ jù. Ó dáa, wọ́n bọ́ gbé, wọ́n bọ́ ṣe, kí n bọ́ ṣe.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ló yé mi. Bí n bá pé kò yé mi rọ́ mo pa. Iṣẹ́ ńlá nu ayé lórí òun. Bó o bá ti ní kanra, bó o bá ti ní ara ń ruwọ́, wọ́n bọ́ ṣe. Ó kàn ṣe wípé kò lè ná lówó púpọ̀, àmọ́ yóò ná ní wàhálà díẹ̀ o. Nítorí iṣẹ́ tá à ń wí yìí, bó o bá lè dúró ọjọ́ 3 péré, gbogbo rẹ̀ láṣẹ láṣẹ pé tí ò ní sí kọ̀sẹ̀. Àbó ò ní lè dúró. Yóò tiẹ̀ dúró, di dandan kó dúró. Dandan ni kó dúró. Ó dúró ọjọ́ 3 ni. Wo ọ̀rẹ́ rẹ̀, ìwọ ọmọ wa lọ.
Kò sí wàhálà.
Mọ wa lọ, fọ̀rẹ́ rẹ̀ lẹ̀.
Mo ṣe, mo dúpẹ́ o.
Fọ̀rẹ́ rẹ̀ lẹ̀.
Fẹ́lẹ̀ o. Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Jẹ́ ń pẹ́sẹ̀ rẹ̀, jẹ́ ń pẹ́sẹ̀ rẹ̀, jẹ́ ń pẹ́sẹ̀ rẹ̀. Mọ́ lọ́mọ lọ́mọ, mọ́ bògùn jẹ́.
Bàbá, ẹ má ṣe yọnu.
Mọ́ bògùn jẹ́, mọ́ bògùn jẹ́.
Ẹ má jẹ́ kí n gbà, ẹ má jẹ́ kí n dàgbà láàmú, má ṣe yọnu.
Mọ́ bògùn jẹ́, jẹ́ ń pẹ́sẹ̀ rẹ̀.
Àìmọ̀kànmọ̀kàn ẹ̀dá ní ń jẹ́ kẹ́dà jẹ̀bi o. Ẹni bá fàgbò dandan á fàgbò kẹlọ́mọ yẹn dájú o.
Òréré awo ayé ló dífá fáyé. Pẹ̀rẹ̀pẹ̀ awo àtàn ló dífá fún àtàn. Òréré lẹ́ẹ̀mọ́ wò ẹ ò láyé rí. Ibi tí ń bẹ lọ́nà kẹ́ ẹ yà fún ọmọ awo. Ikú paramọ́, àrùn paradà, gbòǹgbò ọ̀nà yà, ẹ̀yà fọ́mọ awo. Sọ̀kalẹ̀. Ó dà báyìí. Lèkélèké aláṣọ funfun ní ìṣọ̀rọ̀ lèkélèké aláṣọ funfun. Ifá ní ìfà ló wọlé tọ̀ mí wá yìí o. Gbẹdẹmukẹ gbẹdẹmukẹ, gbẹdẹ ní ń rọ kókò, gbẹdẹmukẹ gbẹdẹ ní ń rọ̀rúnmìlà, gbẹdẹmukẹ gbẹdẹmukẹ. Ń gbà lọ́wọ́ mi. Ṣé o rí kọ̀ǹkan ọwọ́ rẹ? Ṣé o rí pé ìpele mẹ́ta ló pín sí? Orí àkọ́kọ́, òun ló fi wẹ gbogbo orí rẹ. Ẹlẹ́nkejì, kó o fi wẹ gbogbo ara rẹ látòkè délẹ̀. Ẹlẹ́nkẹta yìí, ojú ara rẹ ló fi wẹ̀. Ó yé ọ. Èyí tá a wí lónìí arọ ti rọ̀ mọ́ o. Nítorí pé ohun tí ẹ̀wí ayé bá wí, òun lẹ̀gbà ọ̀run gbà. Abẹ́rẹ́ kì í kọ́ wọn aṣọ, kọ̀ǹkọ̀ kì í kọ́ wọn odò, o ò gbọ́dọ̀ kọ́ ohùn mi látòní lọ. Ó yá, gbé wọbẹ̀ òun, kó lọ wẹ̀wẹ̀ rẹ̀. O ṣeun, o ò lè kọ́ ohùn mi mọ́ láé. Wọlé lọ. Wọ́n ní àkó alákòólé àkólé nǹkan, ìgbà gbogbo là á kó tara ẹni. Ó ṣe wọ̀, èdè onídìmí. Àbọ́láńlé, ọ̀rẹ́ Fọlákẹ́mi, mo wá fẹ́ pè ẹ́ kó o jẹ́ mi ní òwò tèmi. Bó o bá ń bẹ ní àríwá, tó ń bẹ ní gúúsù, ibikíbi tí wọ́n Bọ́láńlé bá wà, kó o súré tètè kó o gbóhùn ẹnu mi kó o rọ̀ wá. Nítorí wípé bàbá domi sórí, ilẹ̀ ní ń bọ̀. Èyí tá a wí fọ́n gbọ́ lọ gbọ́ngbọ́, èyí tá a wí fọ́n gbà lọ gbàǹgbà. Abọ́láńlé o, ẹ̀ǹkan ni mo pè ọ́, ẹ̀ǹkan là gbá kuru fọlọ́jà. Káàbọ̀, kúrìn. Abọ́láńlé, ìwọ ló mú Fọlákẹ́ wá sọ́dọ̀ mi. Bétí ẹ̀ bá là tó gbọ́n téèyàn ń wí, ohun tẹ̀wé ayé bá wí, ẹ̀gbà ọ̀run amọ̀ gbá ni o. Látòní lọ, ewé amúnimúyèrè kó mú iyè rẹ lọ látòní o, kí iyè rẹ kó parẹ́. Wọ́n bá pé ṣé o mọ Fọlákẹ́ rí, kó o pé o ò bá pàdé rí lórílẹ̀ alààyè débi tó mẹ́nu ọ̀nà lé mi. Wọ́n bá bí ó pé ń bo ni Fọlákẹ́ wà, kí iyè rẹ kó sọnù, kó o mọ̀ mọ̀ pé wà àti ẹjọ́ rìn dọ́dọ̀ mi látòní lọ. Fó! Itọ́ kì í balẹ̀ kó padà sẹ́nu, kẹ̀lẹ̀bẹ̀ ò lọ́wọ́ kò lẹ́sẹ̀, tímọ́tímọ́ ló mógiri. Ńgbà ewé oníyèrè mo gbélé ọ lọ́wọ́ látòní lọ, o ti mú iyè rẹ lọ látòní. Ó yá, bí só bá balẹ̀ àmọ́ pòórá ni. Ó yá, ẹlẹ́dàá rẹ kó lọ. Ta ni ń jẹun tájá ń jòrò?
Abẹ́rí bí náà o.
Òfò tí ò jẹ́ mọ wẹ̀wẹ̀ rẹ lọ o, mọ wẹ̀wẹ̀ rẹ lọ lọ́hùn.
Níṣẹ́jú kan sí kejì wọ́n ti dáyà bàbá wa.
Ọ̀kàrẹ̀, bó o bá wẹ̀ tán kó o bá mi nulẹ̀.
Ká máa tójú bọ̀lé kiri o, ewu wà níbẹ̀ o púpọ̀ gan-an.
Ọ̀kàrẹ̀ o.
Hello.
Mọ́mì, ẹ má bínú pé mo jí yín lójú oorun, ẹ má bínú wa. Ẹ jọ̀ọ́, ṣé Fọlákẹ́mi ò sí lọ́dọ̀ yín?
Fọlákẹ́mi kò sí lọ́dọ̀ mi o. Èyí ti jẹ́ ìjà ni.
No, màmú ó dé láti ibi iṣẹ́ ń sìn ni mi ò bá. Kò dẹ̀ dágbére ibì kankan fún mi kóun lọ, and 10 ti lù, mi ò rí, mi ò gbúròó ẹ̀, fóònù ẹ̀ ti kú.
Ńbo ló wà lè lọ?
It's okay ma, ẹ má worry ma. Tí bá get ẹ̀ máa pè yín, ẹ má sùn tí yín.
Bó bá sì ṣe jẹ́ kó jẹ́ ń gbọ́ o.
No, kò ní sí problem ma, kò ní sí. Yes ma. Oh, no problem, no problem. Ẹ ṣé mọ́mì, ó dàárọ̀.
Aago 10 alẹ́ kíyàwó ilé mọ̀ tí ì dé, àbí gósì ló ní, àbí mọ́tò tó wọ̀ bàjẹ́ ni. Tí mo wá lè sùn báyìí. Odidi ọmọ náà mà ṣàánú mi, Jésù mà ṣàánú mi o. Kànjú délé láyọ̀ àtàlàáfíà o.
Àǹtí Fọlákẹ́mi, Àǹtí Fọlákẹ́mi, ah, mo dẹ̀ ń pè yín látàárọ̀, ẹ̀ tí ẹ̀ wojú mi, ẹ̀ tí ẹ̀ wẹ̀yìn.
Jọ́ torí Ọlọ́run, ta ni ìwọ náà?
Èmi Michael.
Michael wo nìyẹn?
Michael, ọmọọṣẹ́ ọkọ yín.
Wọ́n láwọn ò mọ̀ ẹ́ rí, ṣẹ́fẹ́ gbé wọn mí ni.
Àbí o.
Kí ló dé?
Ọmọọṣẹ́ ọkọ tèmi lélẹ̀, eégún jọbí dẹ̀ lórúkọ ẹ̀, so mi ò mọ̀ ẹ́ rí.
Ẹ̀ẹ́n dínà ọ̀gá mà nìyẹn, ẹ̀ dínà ọ̀gá mi àǹtí Fọlá.
Ọmọọṣẹ́ Démọ́lá ni ẹ́, mi dẹ̀ fẹ́ Démọ́lá mọ́, mo ti lọ́kọ ti tèmi tó ń wù mí látọ̀mí mi, ọmọọṣẹ́ ọkọ mi dẹ̀ jọ ti gbọ́, so kó get out kúrò by. Báwo ni káwọn èmi tó kunu mọ́tò, báwo ni káwọn èmi tó kunu mọ́tò?
Ọkọ yín yẹn, ẹ̀yin omi ló ń gbé ni.
Nuisance. Máa rojọ́ máa bí mi, ẹjọ́ ló fẹ́ rò.
Wọ́n láwọn ò mọ̀ ẹ́ rí, ẹ̀ tí wàá nínú ká ìlà, kí ló dé? Ọlọ́run Michael Jackson ni.
Ọyá gbé yẹn lọkọ̀ padà wá kó ètò kù.
Àǹtí Fọlákẹ́mi.
Ṣé nǹkan mi wà ń bẹ̀? Ọmọọṣẹ́ Démọ́lá ni ẹ́, ọmọọṣẹ́ ọkọ tèmi nìyẹn, eégún jọbí lórúkọ tó ti gbọ́. Get out from this place.
Adàrà
Ọ̀rọ̀ aláàárẹ̀.
adàrà ẹ tún dúró ẹlẹ́tẹ̀ẹ́ ni.
Ọyá wa lọ bá mi káwọn ètò wà lẹ́yìn búùtù yẹn jáde, ṣó ti gbọ́?
Ọ̀gá ẹ̀ ń kọ́.
Òun ni ẹ má jẹ́ kó lọ.
Ah!
Òun nìyẹn.
Mr. Man, we are from Ebimpejo Police Station. Ẹ tẹ̀lé wa lọ ságọ́ wa, tẹ́ bá débẹ̀ ẹ explain ara yín better.
Àǹtí, ẹ mọ́ ọlọ́pàá wá mú mi.
Ẹ má jẹ́ kó lọ, ẹ dì í mú bó ṣe wà yẹn. In fact, Ọlọ́run ló tú àṣírí ẹ̀. Ẹlẹ́dàá àǹtí mi ló tú àṣírí ẹ̀. Bí àǹtí mi ṣe nífẹ̀ẹ́ tó. Ó wá wo wípé ta ló kù tí ẹ fẹ́ lò nínú ẹgbẹ́ yín. Ó wá wò pé àbúrò tèmi ló kàn.
Èmi.
Bẹ́ẹ̀ ò dẹ̀ lẹ́bí. Àwọn àbúrò ẹ̀ wà bẹ́ẹ̀ ò lè lo wọ́n. Jọ sọ fún mi kí lè ṣe wa náà, kí la ṣe fún ẹ? Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé Yahoo plus ni wẹ́. Ṣùgbọ́n àǹtí mi ò gbàgbọ́. Ẹ wo ọlọ́pàá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ritualist ni.
Kò gbọ́dọ̀ lọ, ẹ bá mi mú ẹ dì í mú, ó lè di ọ̀fẹ́ bó ṣe wà yẹn o.
Ìyàwó mi lẹ́ńtà ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé possible kí n kidnap ìyàwó mi ni?
Please, excuse me, please. Tá bá dé àgọ́ wa, ẹ máa rojọ́. Please don't say anything right now. Okay, oya, any show?
Ìyàwó mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ọ̀gá ò let's go.
Pa ẹ̀.
Mr. Man, move forward. Move!
Ìyàwó mi lẹ́ńtà ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Outside, she get here.
Ẹ sún síwájú.
Ọ̀gá, kí ni ká ṣe?
Bá mi pe lọ́ọ̀yà, sọ pé wọ́n ti mú mi lọ sí ebi ń péjọ. Take it easy, man. Take it easy.
Outside.
Outside. Mo sọ pé kọ́ wá bá mi.
Lọ́yà. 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 Hello, lọ́yà. Hello. Ọlọ́pàá ti wá mọ̀ gànlé o. Ẹ wọ́n ti lọ sí station báyìí báyìí báyìí. Lórí ọ̀rọ̀ iṣu ìyàwó wọn tí wọ́n wá yẹn ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Madam, Mr. Ademola, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ta kókó o. Mi ò dẹ̀ ní fẹ́ ká ṣe wàhálà púpọ̀ jù. Mr. Ademola, ẹ máa need láti wà lọ́dọ̀ wa ń bí báyìí for the meantime ká fi parí investigation wa.
Ah, gba DPO èmi ní nàún. Ah, ìyàwó mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹni tí mo fẹ́ ní ṣùlọ́kà lélẹ̀ yìí. Imagine somebody saying that I actually kidnapped my wife. Well, that's what you're trying to say.
Bẹ́ẹ̀ni òṣì sọ́hun. Jẹ́ ká gbọ́ràn, kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí kò dùn? Ẹ jọ̀ọ́ madam, ṣẹ́rí ọmọkùnrin yìí, ẹ máa ní láti investigate ẹ dáadáa. Because ẹ bá wò ó dáadáa, ẹ máa mọ̀ pé yahoo plus ni. Èmi? Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí kò mọ̀ ẹ́. Iṣẹ́ tóun ṣe nìyẹn and it's obvious. Àìjẹ́ bẹ́ẹ̀ ni ìwọ wò odidi ọmọ, ó ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run, odidi ọmọ. Sọ fún mi, mélòó ni wá nínú ẹbí wa tó wá gbé ìkan tó wá wò wípé o kàn lè dédé pò rẹ̀? Ritualist ni.
Hey.
Honestly, òun àti àwọn ọ̀rẹ́ kò sẹ́ni tí kò mọ̀ wọ́n nígboro. Ẹ mọ̀ pé àwọn ọmọ yahoo plus yẹn mọ bí wọ́n ṣe máa ń ṣe, ẹ mọ orí owó tó máa ń wá jọ ọ́ abẹ́ ni o. Ẹlẹ́dẹ̀ẹ́ ìyọ́ ẹ wípé àǹtí mi ò tẹ̀lé wa wá síbí. Tó bá jẹ́ wípé wọ́n tẹ̀lé wa wá síbí ni, honestly, wọ́n máa yẹ ẹjẹ ní tútù ni. Wo bí o, a ní gbà lẹ́lẹ́rọ̀ fún ẹ o. Gbogbo nǹkan la máa fi wá ọmọ yìí o. A gbọ́dọ̀ rí àbúrò mi o.
Àǹtí, èmi àdàbí tí n bá fún yín lówó ní lóyà kù.
Ẹ gbà mí, ṣé ẹ rí nǹkan tí mò ń sọ? Ó ní torí pé òun ti fún wa lówó rí, torí ẹ̀ ló ṣe lọ gbé ọmọ pamọ́. Jọ̀ọ́ wò mí kó tún mi wò. Ṣé owó tó fún wa rí yẹn, ṣé òun ni mo fi ra irun yìí ni? Ó mú iye tán ta irun tó wà lórí mi ni. Ó wo aago ọwọ́ mi ni. Ó mú iye tán ta ni. Ó wò mí kó tún mi wò ni. Wò ó. Pé àwọn ẹgbẹ́ ẹ̀ kan tètè gbé àbúrò mi lẹ̀. A ní ìgbálẹ́rọ̀ fún ẹ o. A máa bá ẹ wọ o. A ní fi ẹ lẹ̀ o. Madam, àwọn ẹgbẹ́ ẹ lè wá bí kò sọ pé wọ́n fẹ́ ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán mú lọ. Ó di kókó ọ̀ràn yàn ni o. Ó dín dín ọmọ là ń sọ nípa ẹ jọ̀ọ́, mo fọ Ọlọ́run ọba bẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́.
Olórí burúkú ìyàwó olóṣì onírànù. Ẹ wo dájú, ẹjọ́ Fọlákẹ́ mo fẹ́ fi sùn yín. Ẹ wo, ó ti ń pọ̀ jù nílé yìí o. Ṣé òun nìkan ni? Ẹ wo, òun nílẹ̀ kọ́ ní lọ́sẹ̀ ó lè kọ́ láti gbálẹ̀ ẹnìkan ń ṣerúfẹ́ nìkan. After all, ìyálẹ̀ ni mo jẹ́ náà. Mo lè á máa ṣerúfẹ́ kó jókòó sílé kó má ṣe kankan. Kí ló dé? Ẹ bá mi kìlọ̀ fún ìyàwó ni gbogbo ajé nílẹ̀ nìkan lè má máa ṣerúfẹ́ nìkan. Ẹ bá mi kìlọ̀ fún ni. Ẹ bá mi kìlọ̀ fún.
Ẹ jẹ́ gbọ́dọ̀ jàre. Ẹ ò daddy, irọ́ ló ń pamọ́ mi. Ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ egbìyàn tẹ̀ ni? Wọn ò like mi rárá nínú ilé.
Ẹ ṣé ó pa irọ́ ọmọ ẹ̀? Dá mi lóhùn. Ṣé ó pa irọ́ mọ́ ẹ? Torí pé ta bá wí sí ẹ̀yẹn náà máa gbèsè. Wọn ò ní jẹ́ àwí. Àfi kẹ́ máa wọnú ilé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ká máa gbá àwọn ariwo òṣì, àwọn ariwo ìranù. Èyí ilẹ̀ ò ní gbá àfinú ilé yìí ní ṣá.
Ẹ wò daddy, kí ló fi jọra wọn? Kí ló ń sọ? Kí ló ń sọ? Nǹkan tó dùn wọn ni wọ́n rò lẹ́jọ́ yẹn. Ó wà lára gbogbo yín. Ẹ sọ nǹkan tó máa ń ṣe yín. Kí ló ń sọ?
Táwọn wo sọ nǹkan tó ń ṣe wọ́n.
Kí ló ń sọ?
Olúwa mi, wàhálà dé o.
Kí ló dé?
Àwọn ọlọ́pàá náà kó bèbọn ńláńlá náà kó bọ̀, wọ́n ti ń wá ẹ̀ bọ̀, mi ò ríro eléyìí ọba.
Ọlọ́pàá ń wé mi bọ̀. Ṣé kìí ṣe pé inú rẹ̀ bu òórùn sá? Ọlọ́pàá ò wá mi wánú ilé mi. Èmi tó ṣe pé bí ò jẹ́ni tó wá yá yóò jẹ́ni tó wá san lẹ́ni tó dénú ilé mi. Ọlọ́pàá bíi bó o. Ṣé o ṣe ìdọ́dọ̀ mi ni? Bó o bá rọ́lọ́pàá tó tẹ̀lé èèyàn, á jẹ́ pé ó tẹ̀lé nínú àwọn ọlọ́lá, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí mò ń ṣiṣẹ́ fún ni. Àwọn sínétọ̀, àwọn agbófinró, àwọn aṣòfin. Ọlọ́pàá lè mọ tẹ̀lé bọ̀ kó mọ tẹ̀lé bọ̀ wá bí. Olórí ibú ni ọ́ ni.
Òun rèé, ìyàwó mi.
Kí ló lè kí?
Ìyà ń jẹ.
Fọlákẹ́, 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 ó gbá mi, ó gbá mi.
Ẹ fà mí.
Ẹ wo ọlọ́pàá, bàbá yìí ni bàbá wèrè olórí burúkú yìí rè. Oògùn ló lò fún ìyàwó mi, jùjú jùjú ló lò fún ìyàwó mi. Fọlákẹ́, come back to me, I'm your husband.
Èmi jùjú.
Jùjú ló lọ kidnapper ní ẹ àgbàyà.
Jùjú kọ́, fújì ni. Bí n bá wá lo jùjú, ìwọ wa ká kúrò lójú rẹ̀ nígbà bá fi bo ìyàwó rẹ̀ lójú. Olórí ibú. Ẹ arákùnrin, ṣọ́ra o. Ṣìgìdì rẹ fẹ́ ṣeré ẹ̀tẹ́. Ó ní kán gbé òun lódò kóun lọ wẹ̀ kóun tún yan fanda. Yóò mọ mi kú, yóò kú sódò ní o, ní ó bá bódò lọ.
Ọlọ́pàá, ẹ má wo ràn.
Are you sure?
Mo mọ nǹkan tí mo sọ, I'm sure. Fọlákẹ́.
Wèrè màlélẹ̀ yìí. Ṣebí ńgbà tí mo wà nílé ẹ, ò ṣàtọ́jú mi. Ò ń fìyà jẹ mí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ fámìlì ẹ, òun ló gbé ságbárí, ò tọ́jú mi. Mo nídìí mọ́tò, ò ra mọ́tò fún mi. Ò ń fìyà jẹ mí. Mo dẹ̀ decide pé mi ò fẹ́ ẹ mọ́. Mo dẹ̀ rọ́kọ̀ tuntun tó ń ṣìkẹ́ mi. Mò ń jẹran ọ̀gbẹ́ oríṣiríṣi ẹ̀rọ fresh one. Òun ni mò ń jẹ and this man, ẹ wọ officer, ó really love me. Ṣẹlẹ̀ lè yí òun gan ni kidnap.
Ah!
Hey you go.
Bàbá olórí burúkú yìí, ṣọtiri ṣọtiri, ó ti fi nǹkan kan ìyàwó mi, ó kidnap ìyàwó mi ni. Ọlọ́pàá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ dákẹ́ ni, ẹ sọ̀rọ̀ kí n máa mú ìyàwó mi lọ náà.
Arákùnrin, kí ló dé tó sọra rẹ dòkò rèsé? Èrèsé tó jowú títí tó bòwúrù jowú nínú oko. Ó ní wọ ọkọ mi, ìgbà tó lálẹ́ lẹ́gàn, kí ni ó mú mi wá nù lálọ́ wá ṣe? Rọra jowú mọ níwọ̀n o. Wò ó, wá sí olórin kan ni wọ́n fún ọ. Ó ní ẹni tó torí ẹ̀lẹ̀kú yóò rí ń ròbó dọ́run o, nítorí ẹgbẹ̀rún obìnrin yóò kọjá ní jìmísà rẹ̀, yóò bá máa dọ́run, yóò bá máa jẹ̀ka ni.
Ẹgbẹ́ náà ṣiṣọ́ ń jọ bàbá àgbàyà, ẹgbẹ́ náà ṣiṣọ́ ọ̀hún. Mo mú ìyàwó mi lọ. Fọlákẹ́, máa bọ̀, máa bọ̀, ogun máa ká lójú ẹ. Èmi gan ládùúrà tó bá lóògùn, mo ládùúrà, máa bọ̀, máa bọ̀, mo mọ nǹkan tí mo sọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Ẹjọ́ kidnapper, ẹjọ́ ajínigbé lẹ́jọ́ tó mú wá fún wa ní àgọ́ wa. But ó dàbí pé wrong information ló mú wá. Ẹ jọ̀ọ́, I'm very sorry for any inconvenience tá a bá ti kọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ṣé ti gbọ́?
Kí ah kidnapping ni, kí ni ìtumọ̀ yẹn? Ẹ kí lẹ̀ ń tọ́ láti ṣe? Ẹ a máa mú ìyàwó mi lọ, bàbá yìí lóògùn fún ìyàwó mi ni, àmọ́ mọ̀ nǹkan tí mo sọ náà. Ah, nonsense gbogbo lẹ́yìn náà. Ah.
Ẹ wò ó, ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ́ ṣe yọnu jàre. Bó ti rínú náà nu, ẹ bá a bá lé ní tá a bá bá ní ọ̀n mọ̀ pé wọ́n là ń bá ní ṣọ̀tá mọ́. Ẹ wò, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń ṣe yín lálejò, ẹ̀yin ọlọ́pàá.
Ẹ má ṣe ìyọnu, daddy.
Ẹ mú funfun bẹ́lẹ̀.
Ah, rárá rárá daddy, ẹ má worry sà, ẹ jẹ́ káwa máa lọ. Àwa ló yẹ ká bẹ̀ yín pé kẹ́ má bínú. Ẹ ṣé gan sà. Guys, ẹ já lọ.
Ah, ah, officer, officer, this is my wife, ìyàwó mi lẹ́lẹ́, ẹ ìyàwó mi lẹ́lẹ́, bàbá yìí wọ, bàbá yìí, bàbá àkàdé, ẹ bá mú ìyàwó mi.
Ẹ nà ẹ bá mi ọlọ́lẹ̀ ọlọ́lẹ̀ ẹ gbà mí o.
Officer, officer, bàbá, please.
Wọ́n nà ní nǹkan. Ẹ filẹ̀, ẹ filẹ̀ fún mi. Ẹ filẹ̀, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò.
Ògún aṣáàkó àlejò ni.
Irú àlejò kíni?
Ògún dábèdè, tí wọ́n bá ń sọ wípé àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù, ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọ̀run máa ń wọ àjà ni?
Bó o lọ́rùn tí ń wájà.
Àjà tó bá ti jìn, ọ̀run wọ̀ náà nìyẹn.
Èmi ló ń pòwe mọ́ Ṣubúọlá, èmi ló ń kọ́ lédè, kò jọ bí ọ̀fọ̀, kò jọ bí aṣáyan, kò jọ bí èdè ló wá ń sàṣẹ́ mi. Ṣubúọlá, ṣọ́ra rẹ o, o sì ti pẹ́ pẹ̀lú mi o, ṣọ́ra rẹ o. Ṣé o mọ̀ pé ẹni dérú lerú ń tọ̀ lọ̀rọ̀ mi? Kò ṣe sùúrù o, èmi ò ṣìkà tán bojú ọ̀run wò. Bọ́lọ́run bá ń bi ní èèyàn mọ̀. Ṣé ńgbà ìwọ ti wà lọ́dọ̀ mi, orí mi kí n torí Olódùmarè ṣóore rí ni? Ṣé wo mọ̀ pé torí àìsíkì tí ń bẹ lára ọmọ òun ni mo ṣe ń mú wọlé, ni mò ń nà ń pàṣọ ni? Torí rẹ̀ ni mo ṣe ń súnmọ́ àìsíkì ara rẹ̀ mo fẹ́ gbà tán.
Àìsíkì wo ló wà lára ẹ̀? Ṣé àwa yẹn ni àní àìsíkì? Nítorí ẹ̀ lẹ ṣe wá pa wá tí ibi aṣọ tó gbó. Kọ̀kọ̀ ṣáà ni ẹdìyẹ ti ń jẹ kágbàdo tó dé.
Òjò obìnrin Ṣubúọlá tó tún yẹ kí irú ọmọ òjòwú lásìkò tó tún wáyé. Ṣé ọ
Dádì, mo fẹ́ rí yín ní yàrá mi.
ọmọ Fọlákẹ́.
O ò lẹ́kọ̀ọ́ rárá ni. Wọ́n kó ẹ ò máa gbà o, wọ́n ò gbé ẹra náà rárá ni. Ó ṣàní pé mi àti wọn là ń sọ̀rọ̀. Dáàdì, mo fẹ́ rí yín nínú yàrá. Ó ṣe fọwọ́ rú kó gbé wọn wọlé.
Ẹ̀yin dádì, ta ló tan rédíò?
Rédíò dún.
Oríta àbò gangan lajá sí náà ìbà iná. Ẹ wo mà, mo mèsì ọ̀rọ̀ o. Tí ò bá ṣe ti dádì tó wà lórí ìjókòó, mo mèsì ọ̀rọ̀. Dádì, ẹ kú iṣẹ́. Ẹ ń sìn nǹkan.
Ìyẹn èmi mo la dúró ọ̀rọ̀ yẹn. Ògún, ẹ̀dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ ń wò. Ọmọ tí wọ́n gbéra náà, ẹ̀dẹ̀ ń jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi, ẹ̀dẹ̀ wà kọ́kọ́ ṣe sí i.
Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò kí ń ṣe wèrè tó mú ọwọ́ ìbà yìí Tó wá padà dìyàwó. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ notice pé máa ń sá fún yín ni? Torí pé kò ń tán lára wèrè kó má lè buni jẹ. Ó tún wá mú mi rántí orin àwọn oníṣẹ́lì kan. Ó ní oníbùnbù mo lè búgí kówọ́ wé o. Ó ní bùnbù mo lè búgí kówọ́ wé. Mo lè bá wọn bú wèrè kó wọgbó lọ. Kó ní wèrè ó mú wèrè só. Ó ní bùnbù mo lè búgí kówọ́ wé. Ìwọ àti ta ni ó máa tẹ́.
Ẹ ní sùúrù, ẹ jùlọ yín lẹ̀. Ṣé níwájú mi náà lẹ́tì mọ́ bára yín jà? Kò mọ̀ tí ẹ̀ sákànlé ń bẹ̀ mọ́ o, torí pé mo ti fara mi lẹ̀ fún yín. Ẹranko ilé tí ń fojú dọdẹ ní yín. Ẹ ṣọ́ra yín o.
Ṣẹ́yìn ò gbọ́ gbogbo nǹkan tó sọ ni? Kí ní burúkú tí wọ́n gbéra náà rí bóyá ń sọ̀rọ̀ sí mi, ẹ̀dẹ̀ jókòó ẹ̀dẹ̀ ń wo ẹ̀wá kan ṣe sí i.
Ẹ Ṣubúọlá, ìwọ náà ló fà o. Ṣé o mọ̀ pé ìwọ ló kọ́kọ́ bu? Bó o bá bú ọmọ yìí kò ní bú ọ. Ìdí nù tó fi ní bágbà ò bá bẹ̀rù àti nẹ́ṣin, ẹṣin ò ní bẹ̀rù àti tàgbà ń pa. Bí kì í bá ṣe pé ìwọ ló yánu bu ni, sọ̀rọ̀sọ̀rọ̀ kó sì mọ rántí ẹni mọ̀ gbọ́. Yíyánu bu tó o bu ló jẹ́ kó fèsì. Bí kì í ó kàn jẹ́ wípé ẹ ṣó orí wọ òun kọjá ààyè rẹ̀. Ìyáálé ilé ẹni téèyàn bá bá ń lé, ọ̀wọ̀ tí èèyàn ó fún ẹlẹgbẹ́ pé èèyàn ń fún ìyá rẹ̀ nílé lọ́wọ́ ni. Ọ̀wọ̀ tó o bá lè fún ìyá rẹ̀ ni kó o fún. Ìyáálé rẹ̀ ló jẹ́ ṣóyí ọ fún tó wá ṣe yìí. Ṣùbọ́lá, fọkàn rẹ balẹ̀, mò ń bẹ lẹ́yìn rẹ. Wò ó, wọn ò mú wọlé lọ nísìn, wọn ò wá dá sẹ̀ríà tó nípọn fún. Wọn ò ná pàṣán pa, wọn ò ná pa, bó bá ti ń gbà wọn mọ̀ ná pa, wọn mọ̀ ná, tí ò bá ná yóò ranjú pa. Bó o bá ń kẹ́tì ó mọ̀ gbọ́ bí wọ́n ṣe ní ìṣọ́nù yàrá.
Ògún Ṣẹ́jọ́ tẹ máa dá.
Jẹ́ lọ́nà, jẹ́ lọ́nà.
Ṣé Gbogbo èbú tó bí mi inú yàrá lẹ́tì náà pàṣọ.
fọkàn rẹ balẹ̀.
Òjò tó ṣú tí ò rọ̀ o, a òun nìkan nílẹ̀ ò lè fà mú láyé ń gbé. Má gbà bẹ̀ yẹn, má tọ́ bẹ̀ yẹn, kẹ́ni má má sọnù má ní. A kò wá tán
Ẹ káàsán o, ta lè bèrè?
Ẹ dákun, ẹ ǹlẹ́ káàsán.
Ọ̀pọ̀ èèyàn ló ti kọrí lẹ́yìn tí wọ́n
Fọlákẹ́mi mo béèrè.
Ìyàwó mi kékeré ni, ẹ máa wọlé bọ̀ mọ́.
Ẹ dákun, ẹ wá. Ìyàwó yín kékeré. Ẹ dákun, ṣé ìyàwó bàbá yín ni àbí?
Rárá o, èmi ni ìyàwó kẹrin tí Fọlákẹ́mi tẹ̀lé. Bẹ́ẹ̀ni.
Ó di pì. Ẹ̀yin ìyàwó kẹrin. Tó ìyáálé wa, ẹ dákun, a fẹ́ rí ìyàwó yín o.
Ilẹ̀kùn ẹ̀. Ẹnu ọ̀nà ẹ̀rẹ̀ fún ara yín lẹ máa kanlẹ̀kùn ẹ̀, torí kò sí ẹni tí ò lè bú. A lè bá yín kanlẹ̀kùn ẹ̀ tán sìn kó sọ pé à ń disturb dáàdì lọ́dọ̀ òun. Òjòwú tó jowú jù yẹ́ ẹ̀ lọ ni. Ẹ ṣáà ṣọ́ra fún torí kò ní aṣọ tó dáa lórí kan rárá.
Kò láṣọ tó dáa lórí ìkọ́.
Bẹ́ẹ̀ni, mi ò dẹ̀ lè jẹ́ kéèyàn máa wọ̀ ọ̀rọ̀ sí mi lára, kó máa sọ̀rọ̀ sí mi lára. Mi ò fẹ́ ọ̀rọ̀ tó ní àwọn. Kí n bá yín kàn. Èmi ò lè kọ́, mo lè jẹ́ kẹ́nìkan máa sọ̀rọ̀ sí mi. Ẹ̀yin fúnra yín lẹ máa kanlẹ̀kùn.
Èmi ní ẹ bẹ̀rẹ̀. Ah, mami! Oh, mami! Inú mi dùn láti rí yẹn fúnjọ́ mẹ́ta. Ẹ wo bàbá, mami rè o, ọkọ mi.
Ìyá rẹ̀ rè.
Mami ní.
Òrò lànà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta. Àná wa, ẹ mọ́ bínú sí mi o. Ṣé rí ìyàwó mi ló ṣòjóró? Nítorí ó ti pẹ́ tí mo ti fẹ́ mọ̀ yín. Òun ló ní kò tí ì yá, ọ̀la ni, ọ̀la ni, tó bá dọ̀la yóò tún pé ó dọ̀la. Ẹ wò ó, ẹ wò ó, ṣe rí ìkùnà ayé ò ní kò yín. Ẹ nírẹ́lẹ́bù nílé ayé yín. Ẹ mọ lọ rí, ẹ mọ bọ̀ rí ni. Tòrò fíní báyìí lábì ẹ tó pé mọ́ bọ̀. Bẹ́ẹ̀ bá ń lọ, ẹ mọ bọ̀ ni. Ẹni bá pé ẹ mọ́ bọ̀ lẹ́yìn dé bá.
Ẹ mọ̀ kó tọ́jú mi.
Ìtọ́jú kẹ́ ẹ̀yin ni ká dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi mọ̀ dùn o. Kí ni wọ́n wàá ṣe fànà lọ́jọ́ tòní tí mo rí yín? Ó ti pẹ́ tí mo ti ń fẹ́ rí yín. Ẹ wò ó, ẹ wò ó ń tà ṣe rè. Nítorí èmi àti ìyàwó mi, àwa náà ti ń rò wípé nígbà tí ó bá fi di inú oṣù kẹfà tóṣù bá dá sí méjì, ká kó ṣu, ká kó ẹ̀gẹ́, Ká kó èlùbọ́ àtọ̀gẹ̀dẹ̀ ká wá fi dáná. Ìta àjọ àbí bẹ́ẹ̀ kọ́ lájọ́ ń sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ìjọ wo lẹ́ mú fún wa báyìí?
Ijó ẹ bá ti mú ni bàbá mi. Ẹ wo àwọn èèyàn mi dúró tí wọ́n ń retí. Ijó ẹ bá sì ti mú báyìí, tá a bá sì ti ṣe, ẹlẹ́dàá mi ò ní jẹ́ mọ́ òun jẹ́ sámúra fún yín.
Ẹ rí nǹkan.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, inú mi dùn. Ẹ pẹ̀lẹ́, ẹ wá ṣe nǹkan kan. Ṣe rí pálọ̀ tèmi nu. Ńgbà ó bá fi di pé ẹ mọ̀ lọ, ẹ rọra bá mi yà, mo ní nǹkan tí wọ́n fún ẹ ń mú àníkọ́ ló po ọkọ wọn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn ọmọ àní lórúkọ màá mi.
Sọrí pé wọn ò lè gbàgbé ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ń mú àní ẹ jẹ́ ìyọ̀ǹda yín kẹ́ ẹ lè ráyè bọ́mọ yín.
Ẹ ṣe
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ jàre, ẹ jàre,
Ẹ kú ìtọ́jú mi o. Ọlọ́run ó tọ́jú ẹ̀yin náà o. Ọlọ́run ó gbàdúrà yín o. Ẹ ṣé o.
wọ́n fẹ́ràn mi gan-an.
ẹ ṣeun, ẹ ṣeun o, orò lànà, ẹ ṣeun o.
Ó dáa bàbá, mò ń bọ̀. Màámi, ṣé ìdààmú púpọ̀ kẹ́ tó débi bá?
Fọlákẹ́mi. Mọ́tò mẹ́ta péré mo wà débi tí ọkọ̀ ò ti lè rìn mọ́. Wákàtí 3 péré náà mo lò. Kọ́kọ́dà ò tó dé. Nígbà ọ̀kadà sì gbé mi dé etí omi. Mo sì bára mi ń bínú mi.
Ẹ̀yin náà rí i pé kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀.
Jìnnà bó ẹni tí èèyàn bá fẹ́ nílé rẹ̀ jìn kó jiná.
Bẹ́ẹ̀ mọ́mí, mo ti miss yín, everybody nǹkan mú mi.
Àlàáfíà la wà, sálàáfíà ló wà. Èmi gan tiẹ̀ ti rí pálàáfíà ló wà.
Ẹ rí i pé ibi báyìí ó wà òkè gan, àbẹ́ẹ̀ rí. Èmi nìkan mo rán nu self contained yìí. Ṣé rí àwọn orogún mi tó kù máa mi iná igi lọ́ńdá. Bẹ́ẹ̀ ni wọ́n á ní kí n máa dáná igi. Bí mo ṣe lọ bọ́kọ mi ni èmi ò ń dáná igi o. Ọkọ mi ṣe ra stove fún mi nìyẹn.
Ìwọ ló ní stóòfù yìí.
Èmi ni mo ń dáná kí n bá wọn ṣe yàrá mi ni èmi nìkan mo rán dá wà ń bẹ̀.
Ìwọ ló ní gbogbo òkè yìí.
Èmi ni bẹ́ẹ̀ ni pé ìgbà ìfáìn.
Ìwọ ló ní ọ̀mbrẹ́là lẹ̀ yìí. Àwọn ìyáálé rẹ̀ ló ní gbogbo àwọn ráúráú yìí.
Àwọn nìyẹn self contained tèmi lélẹ̀.
Ààfin rẹ̀ rèé. Ó fáyín o. Ó fáyín o. Ó fáyín. Sẹ́bẹ̀dì rẹ náà rèé.
Ẹ wá wò, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀
Kò ní ìdí, kò ní ìdí sáàjẹ́ mi ò dúró báyìí.
ẹ ṣáà wà ní wọlé ni.
Àwọn wọlé, ó wọlé. Ibi ìmọ̀ dáa o. Ààfin ọba mọ̀ rèé. Eléyìí fájúlé Adémọ́lá lọ o. Ọ̀dà kíní tí ọkọ rẹ ní òun bá wà o.
Wọ́n fẹ́ ṣe yín lálejò gidi ni.
Òun ò dá mọ̀.
Àwọn ẹmu gidi wà nígbà yìí, àwọn ẹran ọgbẹ́.
Ẹran ọ̀gbẹ́ tí ẹ̀kọ́ lòun ó fún mi lájẹsára.
Mo jẹ́rìí wọn, wọ́n fẹ́ ẹ wo, wọ́n fẹ́ gbàlejò yín gidi ni.
Wọ́n dá mọ̀.
Ẹ dúró, mò ń bọ̀.
Wọ́n dá mọ̀. Orúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ẹni tó dúró síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ó wà ní abẹ́ òjìji Elédùmarè. Ẹ̀mí orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, orúkọ yóò ṣubú lù mí. Àrùn kan kì yóò wọlé mi, nítorí pé ó ti lóun fi àwọn áńgẹ́lì rẹ̀. Orúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ẹlẹ́dàá mi, gbogbo àwọn tí ó gbógun tì mí, ẹlẹ́dàá mi bá ń gbógun tì mí, bá ń gbógun tì mí lórúkọ Jésù. Ẹlẹ́dàá mi bá ń túlẹ̀, Jésù bá ń túlẹ̀, alágbára bá ń túlẹ̀, Ọlọ́run mi bá ń sí lójú, àtọjú ẹ̀mí àtọjú ara. Nípa agbára.
Àló àná mi, ẹ̀hẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, èmi ni Ògúndábèdè, èmi àná yín. Gẹ́rẹ́tẹ́ lọ, mo ti gba nọ́mbà yín lọ́wọ́ ọmọ yín. Ẹ ṣeun. Ẹ mo ní kí n béèrè ní kí n ṣe mọ̀ pé orò lànà, kí n tẹ̀lé yín bóyá ẹ ti délé àbẹ́ ẹ ti délé. Ẹ ti délé. Ṣé ẹ bínú pé mo sáré pè yín ká ẹ tó jókòó torí mo mọ̀ pé orí ìnàró lẹ ṣì wà. Ó yà yín lẹ́nu àná mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ̀bùn ní Olódùmarè fún mi lẹ́bùn tó pọ̀ pé kí n mọ̀ rí gbogbo ohun tí ń bá ń lọ lágbàlá ayé. Mo mọ̀ pé orí ìnàró lẹ wà, ẹ̀ tí ìjókòó bẹ́ẹ̀ tí ń gbẹ́sẹ̀ wẹnu ọ̀nà lé ni mo pè yín o. Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀jà mọ́rọ̀ lẹ sọ̀rọ̀ lórí ohun tí mo rọra bá yín sọ lẹ́ǹkan lórí pé bí oṣù bá ti dá méjì bí oṣù kẹfà ká wá dáná. Lóòótọ́ ni o, wọn ò fi ṣàwàdà o. Ìgbàkigbà tí n bá ti mú ni èyí àná mi, ẹ tí ẹ ṣe mí bí àná, ẹ kàn ń ṣe bí ìpọ́nmọ ìyá ni ajẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ ó dáa, ẹ ń gbòò ti rí bẹ́ẹ̀, ẹ èmi náà wọ́n wàá wọ̀rọ̀ kàn fi ṣàdá, àá tètè ṣe ní kọ́mọ́nkóbó.
A kó ọ̀gẹ̀dẹ̀, iṣu, ọkà, a kó gbogbo ẹ̀ wá. Ẹ ṣe rí ìdí ni, ṣe rí nínú gbogbo ìyàwó tí mo fẹ́ pátá, Fọlákẹ́ nìkan ni mo fẹ́ràn jù nínú gbogbo wọn. Wọn ò lè fọ̀rọ̀ rẹ̀ sí. Ṣe rí ẹni bá ní mọ́fẹ́ Fọlákẹ́, onítọ̀hún ó sì gúnyán láyé, yóò lọ gbọbẹ̀ lọ́rùn. Bíi tiyín kọ́ àná mi, mo mọ̀ pé yìí fọwọ́ sí ẹ fẹsẹ̀ sí. Rárá o, àwọn tó bá wí bẹ́ẹ̀ là ń bá wí. Ìgbà tí n bá ti mú ni, ẹ ṣeun, ó dà, ẹ jẹ́ á mú déédéé oṣù kẹfà ọ̀hún ká wá ṣe màná. Ó dà, ó dà, ó dìgbà kan. Àwa náà mọ̀ ṣe kùrù kẹ̀kẹ́ bá a ti ṣe gbogbo ń tá kó wá fún àná. Mo fẹ́ràn Fọlákẹ́ o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́ o. Ò ń yẹ̀yẹ́ àlè àmùdá. Èmi ní ń gà kìíní nọgbọ́nọgbọ́n tí ò ju àdó òjá mọ́. Bí n bá fi ọ sí, wọ́n sì sọ ọ́ dáṣà bí n bá ní kí n gbórí mi bá yí sí ọ. Bí ẹ bá Ṣọlá ọmọ rẹ Fọlákẹ́ tó jẹ́ ìyàwó mi, ìwọ tó ṣe pé bó o ti ń lọ, mo lè pé o mọ wọlé rẹ níwájú báyìí kó o sì mọ́ délé. Ìwọ tí mo lè korí rẹ kó dò kí n sọ orí rẹ dẹsẹ̀, kí n dẹsẹ̀ ẹsẹ̀, kí n sọ dorí kó o mọ wá fẹsẹ̀ rìn láti bí lọ. Èmi ló wá ń tàn, ló wá ń wọ́n nǹkan lẹ̀ lẹ́nu ọ̀nà ilé mi. Wọ́n ti gbé rọ́lẹ̀ lọ́wọ́. Ó ṣe bí wọn ò rí wọn. Àdàbà ń pògèdè bí ẹni pé yẹlé ò gbọ́, ẹ mọ̀ pé yẹlé gbọ́. Bàbá ní ká mú ni, ọ̀la là á mú. Ògún dábèdè ni. Gbogbo ohun tí mo bá ṣe ó dà ṣe gbé. Sí ẹ̀.
Hey, kí la máa wá ṣe sọ̀rọ̀ Fọlákẹ́mi tó wà nílẹ̀ báyìí? Àfìgbà tọ́mọ ẹ̀ kó sájàgà pọ̀. Ọlọ́run. Àmọ́ àǹtí mi, ṣé ẹ rò wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ? A máa lè máa wo Fọlákẹ́mi báyìí. A gbọ́dọ̀ wá nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ajítòní sọ́sọ̀nù ni ibà àmọ́ bí wà. Wo ọmọ yìí mọ́ pa mí, ọmọ yìí mọ́ pa mí. Ní ìsìn ó ti di ọmọ yìí mọ́ para rẹ̀ tójú bọlé ẹran núrù. Ẹ̀yìn olómọ bí ọba ara rẹ̀ dé.
Yet àǹtí mi, àbá búburú ọmọ ò mà ní ká lè fẹ́kùn pàjẹ́. Kí ló dé? A ṣáà tiẹ̀ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbọ̀ bẹ́ẹ̀ díẹ̀. Ṣé ká ṣe máa wò ó ní ni? A lè máa wò báyìí.
Ó sì rí yùn sọ. Ajítòní, ó yẹ kó o sojúṣe rẹ̀. Ẹ bọ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ni. Ọ̀ọ̀ ọ wà á kú òǹbí, ọ lọ ọ̀dọ̀ jẹgbẹdú ológun ká. Ó ní Fọlákẹ́mi o, ọmọ ẹ̀gbọ́n mi ni o, ẹ túlẹ̀, ẹ túlẹ̀. N tí mo fi ojú mi rí tí ì bá ṣe tìkúnlé abiyamọ ni, fẹ́fẹ́fẹ́ báyìí ni mò ń wò tí mi ń wọ́n mi àdúrà lẹ̀. Ẹ́ mo fẹsẹ̀ túlẹ̀, eruku láàlà, eruku làálà.
Ẹ down now.
Ẹni tuntun náà ni mo ṣe pé mo kó náà mo gbọ́ ètè jiná.
And ẹ mú wọn kọ́.
Ìyẹn lè bá mi gbẹ́ mu wá. Ẹ mú rẹ̀ ní sùúrù díẹ̀ tó ti yé yín.
Kí lélẹ̀? Madam, ẹ jọ̀ọ́ máa, ibo la wà yìí?
Ẹ ti máa rẹ̀ rọ̀ gbá tí ẹ̀mú fọkàn.
Ṣé mọ́kọ́ mi ni?
Ṣẹ̀ṣẹ̀ ń wá bẹ̀rẹ̀ ni.
Ok, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ibo làdúgbò yìí àti pé ibo ni mo ti wá? Ẹ má bínú, madam.
Ọ̀nà báyìí.
Madam, ẹ jọ̀ọ́ máa ṣẹ́ mọ ọ̀dọ̀ bàbá Ògúndábèdè.
Mo náà bí tẹ gbà wá nìran lé wọn nìyẹn.
Ìyàlẹ́nu fún ẹ o. Wọ́n jẹ́ pé àwọn aláwọ̀ kùtù bá kú bọ̀ pẹ̀lú kó máa ń fẹ́ ló máa fi ń ṣaya. Ó tún fẹ́ sílé iná nìyí.
Lẹ́nu òtítọ́. Mọ́mì, ẹ káàsán.
Ee, jọ̀ọ́ nítorí Ọlọ́run pé kíkí ẹ̀ sàn, àwọn wo ló ń kí? Sórí nínú ilé yìí, èmi àti a máa ṣọ̀tá kù ni. Ìwọ pé èmi ní wèrè tí mi báyìí ti gì ẹ̀jẹ̀ mi ò ní dẹ̀yìn lẹ́yìn.
Èmi mọ́mì.
Níbo ló fi làákà yẹ sígbà tó ń bú mi nínú ilé? Èmi mo ní gbogbo àdúrà èbú tó máa ń sọ yẹn, àbí?
Bẹ̀tí mọ́mì mi ìmọ̀ yín tẹ́lẹ̀. Èmi àtọ̀rẹ́ mi la wá síbí ìbáyín jẹta táwa ṣáájú. Mi ì lè bú yín. Ẹ jọ̀ọ́ àwọn dáàdì ńkọ́?
Torí bá lè gbà ọ́ sílẹ̀ torí kó ẹ yọ.
Dáàdì àwọn dáàdì táwa bá ń bì báyìí.
Àwàdé lè rí ohun ojú rí torí òwàdé lè sọ.
Ẹ dá mi lọ mọ́mì. Mọ́mì.
Kọ́lọ́njẹ́ òde lé láyọ̀ ní yóò ga ọ́.
Ngbà yọ̀yọ̀yọ̀yọ̀ kọmọnkóbó kọmọnkóbó ní wàrà ṣẹṣà ọ̀kan léwé iná jọmọ wàràwàrà lọmọdé tó pè síbọ̀ ẹ̀yìn.
Ogun Ogun dábèdè, èèmọ̀ mà ti ṣẹlẹ̀.
Èèmọ̀ nílùú àwọn wo?
Ẹran tasomọ́lẹ̀ mà ti já.
Ọjà ńbo ló já lọ?
Ẹ kúṣẹ́ dáàdì. Ṣẹ́ṣẹ́ mi ti parí sà. Torí ẹníjọ́ mẹ́ta ni màá lò. Mo dẹ̀ fẹ́ tètè padà lọ sí ilé lọ bọ́kọ mi.
Ọ̀rọ̀ rẹ̀ ń yé mi bọ̀. Ìyún ní pé jàǹbá tí ìyá ọmọdé ìfẹ́ wá ṣe lọ́ọ̀dẹ̀ mi nù.
Mọ́mì, ta ni wọ́n ń bá wí?
Rárá, ìwọ kọ́, ìwọ kọ́, ìyá rẹ̀ kàn wá wọ́n oògùn sílẹ̀ nílé mi ni. Èmi ò mọ̀ pé ohun tí yóò ṣe nù ó wá yé mi báyìí. Ẹ gbà mí. Ìjẹ́ àràbà mi ò ní túnra mú báyìí. Sódò mo gbárèrè lọ. Ọwọ́ agẹ̀ṣẹ̀ ká mi mọ́lé. Èmi tó ṣe pé èèyàn ò mú dọ́jà kan tà mí lẹ́rú rí. Wọ́n fi yí ìyá rẹ̀ wípé bó bá lágbára láti lè pọká kò ní forí ọkà wọmú. Ọmọ ṣéjọ́ mẹ́ta ti pé? Ó sì ti pé. Ẹ̀ka rè ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ṣiṣẹ́ lọ, ẹ̀yìn ọmọ lọ, ìwọ gbà bí? Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, àpé ọmọ bọ̀.
Èèyàn ló ti kọrí bọ̀gbọ̀ lẹ́yìn tí wọ́n mọ̀nà tán. Ẹ dákun, ẹ dákun dàbọ̀, ẹja ṣọ́ra wa fún gbogbo ìgbésẹ̀ tá a bá máa gbé ká máa ronú jinlẹ̀ o.
Lákẹ́mi,
Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi, àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kúrò.
gbà oúnjẹ rẹ rè.
Lè fẹ́ mi kí ló ń ṣẹlẹ̀ níbi kò yé mi. Kí ni mo ṣe fún dáàdì tó fi mú mi wá sáré àwọn wèrè? Mi ń ṣe wèrè. Ṣé bí mi àtọ̀rẹ́ mi làwa ń jẹ táwa ṣiṣẹ́ táwa ṣáájú òun bíbá yìí. Kí ni mo ṣe fún dáàdì tí wọ́n ń bínú sí mi ni?
Wò ó Fọlákẹ́mi, ọdún kẹta rè tó ti jẹ́ aya lọ́ọ̀dẹ̀ yìí, ìyàwó mi kékeré òun ló jẹ́.
No, ṣé ẹ fámìlì mọ́kọ mi Démọ́lá ni?
Ọkọ ẹ̀ ayé ògún làwa mẹ́tẹ̀ẹ̀ta. Wò ẹni tó fẹ́ lé mi rè, ẹni tí wọ́n fẹ́ ìwọlé òun rè. Àjọjẹ́ ayé ògún ni, orogún ni àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Mo rò pé first born yín ni wọ́n ní máa.
Àbí gbẹ̀yìn ni.
Ìyàwó babaláwo. Ọlọ́run ní jẹ́ Ọlọ́run.
Jọ̀ọ́ má bínú, ṣé babaláwo kì í ṣèyàn ni? Àbí ṣé ó dáa tó ẹni tó fẹ́ lé? Àbí kẹ́ ò dáa tó àwa tá wà lórí ìjókòó yìí gan? Wo, mo ti bẹ́ẹ̀ bá ọkọ wa sọ̀rọ̀ ẹ láti lè tú ẹ kúrò lára àwọn aláwòkù yìí níwọ̀n ìgbà tó bá ti ṣetán láti máa ṣayé ògún lọ ni o.
Èmi ò lè ṣe ìyàwó Ògún kankan. Èmi ọmọ níbi níran tí mo wá sọ́ra mi nì síbí.
Wo, èmi ò rí nǹkan tó burú nínú kó ṣayé ògún. Bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ kọ́, àárín àwọn wèrè yìí ló wà. Kò dẹ̀ sí ọlọ́pàá tó lè kù gìrì wọ bíbá yìí. Ṣó fẹ́ gbọ́?
Ẹ wo nǹkan tó bá gbà ní máa fún.
Ẹ kò sí wàhálà, wà lórí ìsòkànṣọ ẹ mọ́lẹ̀ bí ẹran.
Ok, mọ́mì ẹ wá. Ẹ jọ̀ọ́ mà, mo ti ṣetán láti ṣèyàwó Ògún mà. Ó yẹ tú mi sílẹ̀.
Ẹ kò sí wàhálà, níwọ̀n ìgbà tó bá ti ṣetán láti ṣayé ògún, àbẹ̀bẹ̀ wọn, wọ́n wá tú ẹ lẹ̀.
Ẹ wo mà, ṣé inú lè tú mi báyìí ni? Ẹ jọ̀ọ́ mọ́mì, àǹtí, mọ́mì, ẹ wá.
Èmi mo dè ọmọlẹ̀ tí ń ṣe wá tú ọ.
Má ṣe rìn láyé mi o. Kí ni mo ń wá káàkiri? Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run máa yọ.
Mi ní tójú bọlé mọ́ láyé mi o. Ẹ wo mọ́ mi, ẹ wo.
Hello.
Ah, màámi, màámi, kí ni mo ṣe fún yín tẹ́ta mi nù? Màámi, kí ni mo ṣe fún yín tẹ́ta mi nù? Màámi, mi ní tójú bọlé mọ́. Màámi, ẹ̀yin náà tún bínú sí mi ni. Tí bàbá mi bá wà láyé, ṣe lè ṣe báyìí fún mi? Màámi, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ibi tí mo wà yóò yé mi. Ibi tí mo wà yóò yé mi, ẹ gbà mí. Màámi, ẹ jọ̀ọ́.
Fọlákẹ́mi, èmi náà ń gbìyànjú ara mi. Ìwọ̀nba mo sì lè tójú bọ́ bí tó tójú bọ̀ ọ̀hún. Wọ́n wá lè torí ọmọ kankan jẹ́ kàlágùgù kí n lọ rèé sanwó láyẹyẹ. Ìwọ nìkan kàn mo bí i.
Mo mọ̀, mi ní tójú bọlé mọ́, mi ní rìn kiri mọ́. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi.
Olórí olórí bú, olórí bú, olòṣì. Èmi ń pè ẹ́ lọ́mọ rẹ.
Fọlákẹ́mi, ta ní nà? Ta ní nà Fọlákẹ́mi?
Òun fóònù, òun fóònù. Ìyá rẹ̀ tó ń bá sọ̀rọ̀ ọ̀hún. Alo. Olórí ibú ìyá ìyá tó bímọ òsì. Ṣé bó ti máa ṣe fọ́mọ rẹ nu, ó balẹ̀ ayé ọmọ rẹ jẹ́. Ó dáa, bíbélì yín ọ̀hún, bíbélì tẹ́ ẹ pẹ́ gbójúlé, ṣe bó tọ́ka sí. Ó ní bọ́mọ bá ti ń tó adélébọ̀ tó tó wọlé ọkọ, kẹjọ máa lọ́lé ọkọ, kó lọ́lé ọkọ, àbí bá nǹkan. Ìwọ ògbà, àbí ọmọ rẹ wá wọnú ilé mi, ó ń sọrí burúkú, ó ń ṣe ìyàwó fẹ́ bà mí láyé jẹ́, ó tún wá ń fògùn fà kó wá dálé mọ́ṣú nílé rẹ̀. Mo mọ tí wọ́n ṣe fún ọ, wò mí, òkú ọmọ rẹ ni wọ́n gbé ránṣẹ́.
Bàbá wẹ̀rẹ̀ olórí ibú ọlọ́sì yóò ní í ṣe Gàdáfì. Àjẹ́ ni mí, àjẹ́ nìyá mi. Nílùú wa, a máa ń fò lọ́sàn-án, a máa ń fò lóru. Bó o bá tú ọmọ mi lẹ̀ nínú ìdè tó wà, olórí ibú bàbá yà ń á fò wá bọ́ ní lọ́sàn-án gan.
Ọ̀dà àbáhùn àjẹ́nìwọ bó bá jáde. Ìjọkíjọ níjọ asínwín, ìgbàkúgbà lẹ̀ tún gbà. Ṣìṣe ṣìṣe ní ṣe labalábá ti fi fapá yanjú lóko. Irú àdó kì í ríran ọ̀sán. Ṣìṣe ṣìṣe ní ṣe wúrẹ́.
Olòṣì, bàbá ń pọ̀fọ̀.
Tí
Ẹ dákun, ẹ dákun.
wèrè pa fóònù.
Olórí ibú olòṣì ń pọ̀fọ̀, ń pọ̀fọ̀. Ẹ dákun, ṣé mo dọ́kọ̀ délé dá mi ní mọ́ báyìí? Ṣé mo fẹnu jálé ẹ̀gbọ́n báyìí ẹlẹ́dàá mi? Fọlákẹ́mi yìí ọmọ ní í pa mí, ọmọ ní í pa mí.
Ẹ wá wà túbọ̀ tán wọn bó ti rí. Kọ́lọ́hún má jà tó kóró kòrókò tó láyé ń bí.
Ará àdúgbò lórí ibú ń pọ̀fọ̀, olòṣì ń pọ̀fọ̀, orí rẹ lọ fọ́ lọ o.
Ìwọ tó ń gbé àlàáfíà ọ tó wá ń ra ìrọ́jú kiri. Kò wá tán. Ẹ dákun ká tójú bọ̀lé níwọ̀n ló máa já ọ.
Lẹ́dàá mi, mo ti ṣe báyìí.
Ká máa padà wá jẹ̀bi ni mò ń ké.
Kò ní í ṣẹlẹ̀ mi lórí lágbára aláwùrà bí.
Mo ń ké tán-tán o, kẹgbọ́ ojú bọ̀lẹ́ òwe.
Back to sender, back to sender. Gbogbo ohun tó bá rò pátápátá, gbogbo ọ̀fọ̀ tó bá pa pátápátá, orí rẹ ni ó lọ. Ó fọmọ mi lẹ̀, ó fọmọ mi lẹ̀, lágbára Ọlọ́run, lágbára Jésù Kristi, ó fọmọ mi.
Òrí wọ.
Ẹjọ yẹ ọkọ ẹgbẹ́ yẹ
Olórí ibú ni ọ, olórí ibú ni ọ. Mo mọ tí wọ́n ṣe. Wo bí ọmọ tó ṣe, ẹ mú lọ sọ́gbà wèrè kó o dà pọ̀ máa wèrè.
yẹ torí ẹ.
Àmọ́ kí n tó dà ó pọ̀, nígbà ń bá lo àìsíkì ara rẹ tán, wọ́n wàá fòkú rẹ wò olórí ibú, àbólórí ibú ni ọ, àbólórí ẹ ó tún fara bò. Mú lọ, mú lọ. Ó tún fọwọ́ bora, ó tún fọwọ́ bò, ó fọwọ́ bò. Yálẹ̀ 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 ń gbagba, yálẹ̀ yá yá yá.
Ẹ gbà mí. Yẹ ọ̀nkú ẹ̀kú jẹ̀bi yẹ.
Olórí ibú, ìwọ dárú yọ agbá mi.
Wọn ò mọ ògùn dábèdè ni èèyàn ńlá ti ṣe nǹkan ńlá. Bàbá mi tán ti Tinubu ti ṣe tójú ọ̀nà ìwọ. Òrí ó ṣe sunkún bí egbére olórí ibú ó dóúnjẹ àwọn ẹbọra nù.
Ọkọ̀ ògùn dábìjẹ́. Ẹ ṣe ẹjọ́ torí ọ̀lẹ́ dáríjì mi. Ìmọ̀ ni mo wà ìmọ̀ ṣì rí. Mo kú ọ. Yéé! Ta ló máa gbà mí bí tí mo wà yìí? Ta ló máa gbà mí bí tí mo wà yìí? Ẹgbẹ́ mi. Ẹgbẹ́ mi mo ṣì rí láyé mi.
Ẹ wá wà túbọ̀ tán wọn bó ti rí.
Mo ṣì rí.
Kọ́lọ́n májà tó kórókòdó kórókòtò láyé ń bí.
Tó bá gbà mí mi.
Ìwọ tó ń gbé àlàáfíà ọ tó wá ń ra ìrọ́jò kiri. Ìwà tán a ẹ dákun ká tójú bọ̀lé níwọ̀n ló máa já ọ. Ká má padà wá jẹ̀bi ni mò ń ké.
Mo ṣì rí láyé mi. Tí bá tún lé ayé mi wá màá gbọ́n.
Mo ń ké tán-tán o kẹgbọ́ tójú bọ̀lé òwe. Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi. Àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó kòfó. Mẹ́ra jẹ̀bi, mẹ́ra kòfó. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí páńpẹ́ tójú bọ́lẹ̀ kiri. Àmọ́ èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn. Àìmọ̀kànmọ̀kàn ẹ̀dá kì í jẹ́ kẹ́dá jẹ̀bi o. Ẹni bá fàgbò dandan á fàgbò kẹlọ́mọ yẹn dájú o. Ẹni tó ti mọ̀nà tán, tó ti mọ̀nà tán òwe tó wá kọ́ rí bọ́gbó. A wọ́n nà ẹ́ ò ń sunkún. Àìmọye èèyàn ló ti kò sí páńpẹ́ tójú bọ́lẹ̀ kiri. Kí ló ń lé wọn kò sẹ́ni tó mọ̀ ọ́. Mẹ́ra jẹ̀bi a ò ní jẹ̀bi. Káfíń kọ́gbọ́n ẹ̀yìn òbí mi òwe. Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi. Jẹ̀bi jẹ̀bi. Àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó. A ò ní kòfó láyé wá o. Ọ̀pọ̀ èèyàn ló ti kò sí páńpẹ́ tó tójú bọ̀lé kiri jàre. Àmọ́ èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn. Tí kò sẹ́ni tó ń lé wọn. Òjò tó ṣú tí ò rọ̀ o. A òun nìkan nílẹ̀ ò lè fà mú láyé ń gbé. Má gbà bẹ̀ yẹn, má tọ́ bẹ̀ yẹn, kẹ́ni má má sọnù má ní.
Àǹtí Bọ́lá.
Fọlákẹ́mi, Fọlákẹ́mi.
A kò wá tán òwe.
Màmá dúpẹ́.
Ọ̀pọ̀ èèyàn ló ti kọrí bọ̀gbọ̀ lẹ́yìn tí wọ́n mọ̀nà tán o. Ẹ dákun, ẹ dákun dàbọ̀, ẹja ṣọ́ra wa fóun gbogbo ìgbésẹ̀ tá a bá máa gbé ká máa ronú jinlẹ̀ o.
Wọ́n fọlọ́kadà lọ́wọ́. Màmí.
Fọlákẹ́mi, tí wọ́n ti fọlọ́kadà lówó ni.
Ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi, àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó kòfó.
Màmí dà. Màmí.
Mẹ́ra jẹ̀bi, mẹ́ra kòfó. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí páńpẹ́ tójú bọ́lẹ̀ kiri. Àmọ́ èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn o.
Láti yé ìjọ yìí.
Ẹ wá wà túbọ̀ tán wọn bó ti rí.
Fọlákẹ́mi, láti yé ìjọ yìí, ibo ló lọ?
Kọ́lọ́hún má jà tó kóró
Màmí dà. Màmí dà.
láyé ń bí.
Fọlákẹ́mi.
Màmí. Màmí.
Fọlákẹ́mi. Fọlákẹ́mi.
Màmí. Ẹ dáríjì mi. Ẹ dáríjì mi. Ẹ dáríjì mi.
Ọkọ mi.
Èmi tójú bọlé mọ́. Dáríjì mi torí Ọlọ́run. Màmí, ojú mi ti já.
Dá mi, ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́.
Kí ló dé?
Bàbá,
Ó kíni ló ń wá ní àbẹ́yàn?
bàbá, ẹ̀rọ tẹ́ ẹni sọmọ́lẹ̀ mi ò rí bí o, mi ò rí ọ.
Ó rí kíni? Àbórí rẹ̀ burú. Wá lọ sọ́nà ẹ̀yìn, wá wọgbó lọ́hùn lọ.
Olúwa mi,
Ó ṣe wá ní rí. Láì ṣó kíni? Odindi èèyàn. Àbírú kí pàlàpàlà wo leléyìí? Ẹ̀yìn?
bàbá, pípàṣẹ ẹsẹ̀ rẹ̀ lásán ni mo rí o, ó rẹ̀ kó ti fògùn náà lọ.
Kí ló dé? Ó fògànà, ó fògànà, jáde wá ní.
Bẹ́ẹ̀ ni ọba, bẹ́ẹ̀ ni ọba, Olúwa mi o.
Ó ti fògànà, ó yá.
Ẹ gbéra, ìwọ àtàwọn tó kù rẹ̀, ẹ mọ́ wa lọ. Ẹ wá lọ.
Olúwa mi, mo dé tán, mo dé tán.
Ó yá, ẹ mọ́ wa lọ. Ẹ̀gbẹ́gbù kíru eléyìí fàbùkù kan ni, àbí kí ló ń bá mi dánwò yìí? Ọmọ ń bá mi ta kàngbọ́n. Ó dà, kò burú o. Bọ́mọ bá jágbọ́n kúkú, ìyá rẹ̀ á sì jágbọ́n sínsìn. Ọ̀kàrẹ̀, ọ ti dóhùn mi mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹyẹ méjì ẹ̀ jáde yẹ, èmi náà ni. Ẹni dérú lérú ń tọ́. Elételète ń yé. Ẹ wo bí gbogbo èpè tó o bá ṣe orí rẹ ní ó padà sí. Èmi kàn fẹ́ kí ọ ní o. Ó kú àmójúbà ọmọ rẹ. Ẹ ti ríra yín.
Ẹ ta ni?
Ṣé bí wọ́n mò ń wò yìí tẹ́ ń dì mọ́ra yín, ìwọ àtọmọ rẹ. Ó káre, ó kú àmójúbà. Ẹ nìṣó. Àmọ́ ohun tí ìjẹ́kadìyẹ ọ̀tọ̀ wọ́n fi wọ́n wò bí láàrin èmi rẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Òun ni.
Mami, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé?
Ẹgbọ́n mi o.
Ká máa ronú jinlẹ̀ o. Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi. Àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó kòfó. Mẹ́ra jẹ̀bi, mẹ́ra kòfó. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí gbangba tójú bọ́lẹ̀ kiri. Àmọ́ èèyàn ló ń sáré tí kò sẹ́ni tó ń lé wọn òwe. Ẹ wá wà túbọ̀ tán wọn bó ti rí. Kọ́lọ́n májà tó kórókòdó kórókòtò láyé ń bí. Ìwọ tó ń gbé àlàáfíà ọ tó wá ń ra ìrọ́jò kiri kò wá tán. Ẹ dákun ká tójú bọ̀lé níwọ̀n tó máa já ọ. Ká máa padà wá jẹ̀bi ni mò ń ké. Mo ń ké tán-tán o kẹgbọ́ o tójú bọ̀lé òye. Àìní sùúrù ló mú ẹ̀dá jẹ̀bi jẹ̀bi. Àìfarabalẹ̀ ló mú ẹ̀dá kòfó kòfó. Mẹ́ra jẹ̀bi,